At all, you know, get expiring dates. And that is what we said. But we appreciate them. They've given us one out of our four requests, but we still believe that they can actually do more from our requests. And we know that all the what we requested can be achieved. We know. It is what we know. Nobody can tell us that no, they cannot achieve it. We know that it is doable. Huh? That is why we request. And God will continue to bless them because we know they must have spent a lot of cash. God will continue to bless them. Let them do more. I'm going to play the interview between Baba and Channels. Please kindly power tap when this we are on this side of the interview. Kindly power tap. Kindly power tap. The people that used to twist York's daddy's ọ̀rọ̀, you are welcome to the platform also, because we will soon hear that.
It's never been easier to start a podcast than with Riverside.
We'll soon hear say York daddy don't turn
Here's how it works. First, go to riverside.fm and open an account, and then you'll be able to
Now, for over a year, the name Ilerioluwa Oladimeji Aloba, popularly known as Mohbad, has transitioned from a chart-topping sensation to a symbol of national cry for justice. While his music continues to echo through the streets of Lagos and beyond, the circumstances surrounding his untimely passing on September 12, 2023 remain a source of intense legal scrutiny, public debate, and deep-seated pain. At the center of this whirlwind is his father, Mr. Joseph Aloba. Since the tragic loss of his son, Mr. Aloba has been a polarizing yet persistent figure. He has navigated the harrowing process of a coroner's inquest, faced the complexity of a multi-layered police investigation, and stood firm in a highly publicized quest for clarity regarding his grandson's paternity, a move that has sparked both fierce support and sharp criticism across social media. And the personal toll of grieving the superstar son in the unforgiving glare of public eye. Take a look. Many thanks for joining us on the program. I must say that
I need one of the old books. She doesn't need.
Life restricted for some audience. Wetin audience again, abeg. Una dey help me dey watch comment o. So it was for me, it was never a mistake. It happened because Wunmi refused. Because according to the CTC, we heard that they gave them a report when they went to the hospital. So, but the fact that Baba did not get that report, it was never a mistake. Yeah, that should be noted for next time. It was never a mistake. He was buried early because the, oh God, we review your appeal and confirm. We ẹ̀yin tẹ́ ń tamper pẹ̀lú life yìí, ẹ́ bẹ́ẹ̀ ṣe ń restrict life yìí, Ọlọ́run máa restrict life yín o. Because I don't know this kind thing now. Which kind of wahala be this one? Eh? The answer there should have been that Wunmi did not release the doctor's report. It's not that, Baba, you never made a mistake to bury Mohbad. There was no report that was given to you, but it was from the, what's it called? From the inquest, it was said that they got the report, but they hid it from you. And when you got, they follow you to the morgue. When they were asking for the report, they did not even give you, they did not even tell you that there was report. So it was never a mistake, sir.
It's a taboo. Ọjọ́ abáríbi níbí wọlé. That is the first mistake that I did. I'm a father to Mohbad. Immediately I saw him, ọjọ́ abáríbi níbí, I have to take action immediately to bury him. But when the whole world and the Lagos said they should go and exhume him, what is the purpose of exhume? The purpose is what I'm looking for now. The phone forensics is there. My plea to the whole world
Please, let's the people that they should take note. This thing is maybe Baba forgot. He can't remember everything. But why that burial came That it was because Mohbad was denied in the morgue. And why was it denied in the morgue? They asked for doctor's report or police report. Doctor's report or police report. That is what was asked. But they have it, but they didn't give it. So it is never your fault, sir.
The new IG, Tunde Disu, that those people that is in charge of this case, they should help me change those police to another section of people. Because with what I'm hearing, it wasn't please me. They can change the narrative of that environment with just a bottle of wine and 100,000 naira. Ohun tó ń polóko lẹ́kún.
That means the interviewer has actually watched Wumi when he was alleging those things. Are you saying, my question is to this interviewer, are you saying you've not heard where Baba Mohbad said that for now, he's not interested in the estates? For now. Are you saying you did not know? But let's listen to the conversation.
The bulk of Mohbad's catalog is domiciled in Marlian Music, right? Of course, we know that there was initial friction with Marlian Records and Naira Marley in itself, because the way
It is strange that in this kind of a situation, like the man has rightly said, that Wunmi and some people, as a matter of fact, we heard that it was Iyabo Ojo's foundation. Allegedly, Neo, Wunmi and Iyabo Ojo's foundation had already taken Marley, Naira Marley to court, that they want Mohbad's catalogs and all, without the consent of the father. Please, the question that Baba should have asked is that now, please, with what I have said, who is now interested in property where we are still looking for? Who has, who, I mean, who paid this guy? We are still looking for DNA, but they have already taken Naira Marley to court. And the fact that it's not even only Naira Marley. When Mohbad left Naira Marley, he started Imolenization. So the proceed on Imolenization, where is it? Who is operating it? It should be stated clearly. There should not be. We've come the point that we are point it at this point that sọ̀rọ̀ sókè, let everybody know what is going on. Who is in charge of Imolenization? This man is talking about Naira Marley music. He left Naira Marley one year. He started his own record label, Imolenization. After he died, there was tweets on Imolenization account. Who was running that account? One. Then who is operating the proceed in that Imolenization account? They said that they have freeze, they have put a post no debit on that account. Who initiated that? Who are the management? A lot of questions needs to be asked. You understand? A lot of my questions needs to be asked. If he's saying that if the person that is interested in property or not is glaring. Who took, who, why did they have to go to court without the father's consent, fighting for, because if they were actually, now this is it, if they actually have control of that Marlian, they will not have taken Marley to court. But the immunization that they have, that is with them, the immunization that is with them, we don hear say they don put post no debit you as of 2023. Yeah, is it 2023? Yeah, if I'm correct. As of 2023, we don hear that one. They don for Instagram, na im dem tweet am. You understand? But we know who is in charge. Let's continue.
Notice till when the baby was to know whether it's for me or not. Really.
So as it stands now,
Nothing can did without involve her.
Now that they pretended that it was rented, we heard they've sold the house. Karimo confirmed that Mohbad doesn't have any property. Yàtọ̀ sílé tó wà ní Lekki. Mohbad doesn't have any property. Karimo said it herself. But at the long run, they permutated it. Blah, blah, blah. Rent has expired o. Landlord has injected them o. Ah, ọpẹ́lọpẹ́ Bella.
Bella ló lọ gbalé 6 million fún wọn. All na acting. Na wetin we see be that all na acting. Hmm?
But nobody speak about that. But the
Because should I play this one? Should I play it? Comment section. Abi me, I want for me. I would have loved to end it here. Thank you. Not at all. Thank you. He tried his best. He's a carpenter. We hail the people that made it happen. They've granted one out of our four requests. We requested He has tried his best. He's a carpenter and he can't do more than that. It is what it is. We appreciate the people that are in charge. They've granted out of our four requests, they've granted one, and we are hoping that in the coming week we hear that Baba has met with the new IG, in order to pursue this justice. We still want to hear about VDM, probably Berekete. We also want to hear where are we on the criminal matter. We want to hear what is SAN Shittu's next move. There was a time that Fiat was talked about. Where are we? Where actually are we? The people in charge can also help. DNA for me, DNA is actually we've been told that can also, if it's been done carefully, can also be a motif at the long run. So, which is why when you listen to what Wumi said, like she said that that's the last card. For me, probably they've seen it that that's the last bus stop, and they will try as much as possible to do whatever they can do. But it is not can it is. It is also I remembered what's his name? Shitu was saying then back then that that DNA, if it comes out this like this, can be used to as a new lead to push the criminal matter, and that is why this DNA concerns everybody. We must ensure that we keep advising the family so that the best, they are being very, very vigilant on doing the needful as regards the DNA, so that it shouldn't be manipulated. And it is what it is. We appreciate everybody that has joined this life. I must say that we can do more. We should do more. And Baba Prince Prince gan on jẹ Mohbad song lọ́wọ́ ni. A fi gbé wọn wọlé. Bẹ́ẹ̀ àwọn ọmọ wọn ti wọlé gan. Orin Mohbad náà ń jẹ lọ́wọ́.
Mo má bínú jàre, mi mọ̀ pé ó loud kó máa gbọ́ ń bẹ̀.
Ah, ẹ wà Ẹ wà on point.
Ẹ̀kọ́ máa ń pè ẹ̀ ní. Afternoon. Quick one, ṣé mo lè sáré sọ̀rọ̀? Yeah, good afternoon, everyone. Mr. Vengers, God will bless you for all what you are doing. And àwa náà ní ẹ ní fi irú eléyìí gbà. Honourable Daddy York, How are you today?
Fine, sir.
Yeah. So far, so good. We are on the right path. So, and this is another progress for that man. At least people who thought the Mohbad case is dead, they will hide it again. They know that there's nothing the government has done. They just keep silence on it. So this one will make them to reopen the case. And all what other side have been saying negatively, at least wọ́n ní ẹnu oníkàn láti ń gbọ́ kàn. Wọ́n dẹ̀ ti sọ, ó ti fún ara ẹ̀ pariwo síta ń sìn. So if it is running after the property, they will know. If it is not, they will know. But at the same time, he has the right. If at all is running after the property, it is not their property. If Wunmi want to take any property, he should bring the proof. And part of the proof, the request for the proof, she doesn't want to meet it. And you cannot have your cake and eat it. It's not possible. You need to bring the proof. And if at all that boy is a Mohbad son, that one does not say you are the owner of all the property. The Olori Ebi will sit all of you down and they will take knife and divide it accordingly. So you let that one be on your mind that Liam has everything right. He has the power. He will control. Whoever telling you that is deceiving you. Control on other people's property. Àwọn dìdìrìn a máa sọ̀rọ̀ bí pé àwọn wípé wọn ò tẹ̀ gba school kọjá ibi tó ti ń sọ náà, àwọn náà tó jókòó síbẹ̀ náà, ọpọlọ wọn ti yòrò. So
Àwọn yẹn máa máa pàtẹ́wọ́ ni, wọ́n wáyé wá pàtẹ́wọ́ ni.
Ẹ wọn àpàtẹ, he's talking well. Mohbad, Liam has the right to say. Mohbad has the right. Ọ̀dẹ̀ dídìrín wọ́n tẹ́ pé poly tẹ́ lọ kò kọjá gbogbo ẹ̀, kò ju secondary school lọ. So you talking rubbish. So whatever I know with the new stage now, very, very, very soon, IG will revisit the case back. Very, very soon. It's on the line. They will call them back. The procedure in Nigeria can take time, but they will revisit the case. All of them are still going back to that Abuja. All of them, they will still go back there because it's a criminal case. You cannot just, you go to coroner inquest, no head, no tail. They just bury it like that. They went to DNA now. You want to do it as inconclusive again. Uh-uh. Who does that? It's not done like that. So Baba will shine his face. Everything. Ọlọ́run Lédùmarè á ràn bàbá yẹn lọ́wọ́. Wọn ò ní jẹ́ máyé. Wọ́n ní béèyàn tẹ́ léèyàn pé ò lágbára. Ó lọ́lọ́run náà. Ó dẹ̀ lẹ́jọ́ lọ́rùn. Ó lọ́lọ́run, ó dẹ̀ lẹ́jẹ̀ lọ́rùn náà. Ó yẹ kẹ́ máa rántí pé tí nǹkan yìí bá ya báyìí, báà lè fẹ́ defend ẹ̀. Wọ́n ti believe pé bàbá yẹn ò léèyàn, so they can just do everything, collect the royalty, collect everything. Before the baba wake up, everything is gone. But ọ mọ̀ wípé Ọlọ́run ọba tó wà lókè kò kì í sùn. Òun ló jẹ́ kí bàbá yẹn tètè mọ gbogbo ìrìn tó máa rìn, everything ṣe stand still lórí ẹ̀. Otherwise, ọmọ kú, kò péjọ méjì, jọ́ kẹta, ẹ ti ń gbé Naira Marley lọ sí kóòtù. So you are not looking for what killed that boy, you are after the royalty. Ọmọ olè jatijati, àwọn tí ràn wọn ò ṣoríire tó bá síbẹ̀ ni ìjẹ́ tí a ń lọ fight royalty from tí ń sáré kàtàkàtàkàtà bẹ́ẹ̀ ṣe sáré fẹ́ gbowó yẹn jáde. Eh? Who does that? But Ọlọ́run dúró pé ẹ máa jó lọ, mò ń wẹ̀ yín.
Ó dẹ̀ ó fún wọn nífàsẹ́ pé irọ́ lẹ pa, ẹ ò lè gbé ibi tẹ́ ń gbà lọ yẹn, no, kò sọ́nà ń bẹ. Ara wọn balẹ̀, ara wọn balẹ̀. Rí láyé yìí o, kò sí ilé ayé yìí lóníkálùkù máa ṣe jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Tó bá ṣe dáadáa, wàá jèrè ẹ̀. Tí n bá ṣe dáadáa, màá jèrè. Tí n bá ṣe aburú, màá jèrè aburú yẹn náà. Ní gbogbo case Mohbad, gbogbo tí n bá ṣe, mo fẹ́ kọ́lọ́run fi san mí lẹ́san, kọ́lọ́run kó fi san mí lẹ́san, because I just look pé, ah ah, this is a capital cheating on this man. Ẹ dẹ̀ fẹ́ fi ọwọ́ ọlá gbá lójú. Ah. Ẹ dẹ̀ rẹni tó lè caution yín pé that route yẹn o, you are going o, don't go that route o, it's not good o, it's not good. Wọ́n ní ká lé akátá lọ, ká padà wá bá dìyẹ ni nípa ọ̀rọ̀ ètò sọ lẹ́ẹ̀kan nípa immunization yẹn. Sórí case, you can take 10 years. Gbogbo wọn, nǹkan tó bá jẹ lórí immunization, wọ́n sì máa pọ̀, wọ́n sì máa pọ̀. Bó tí wọ́n ní tí ò bá tí wọ́n ní tí wọ́n bá débi ìrù ọ̀pọ̀lọ́ á ní pé kán fò òun sì ní ọ̀rọ̀ wọn.
But ẹ sà, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Bí ọ̀rọ̀
Tó possible tí èèyàn ò kì í ṣe ìyàwó èèyàn, then ọmọ tó bí fún gan, tó wà lẹ́yìn tó bí fún yàn gan, ó wọn ò mọ bóyá òótọ́ ni àbí irọ́ ni, bóyá òótọ́ ni àbí irọ́ ni, bóyá òótọ́ ni àbí irọ́, wọn mọ̀. Ó dẹ̀ wá fẹ́ tún jẹ ogún ẹni tí ó ti kú, ó fẹ́ kó ló bí ṣé tí wọ́n ń gbọ́rú ẹ̀ ní sà.
Mo ti sọ mọ́rọ̀ mi sìn ibo náà ti ṣerú ẹ̀.
Ah.
Ṣé wọ́n ti ní kó lọ kó proof wá nílẹ̀ Johnson? Ṣé orí kankan tó mú jáde? Ó kàn lọ́ mú àwọn fọ́tò cut and join, ó lọ́ mú káàkiri. Ṣé fọ́tò yẹn ní ilé ẹjọ́ máa gbà lọ́wọ́ wọn?
Ẹ ó yẹ kó gbé document pé wọ́n ti marry síta náà, certificate yẹ kó wà.
No ọ̀dẹ̀ Àlọ́ ọ̀dẹ̀ ni wọ́n ti lulẹ̀, dead on arrival, wọ́n ti lulẹ̀. Ẹ̀yin máa wòran tí wọ́n ti ní kó lọ kó proof wá. If you are married to this person, go and bring the proof. Wọn ò rí proof. Ẹ ò lè fẹnu rojọ́ lé ẹjọ́, you must tender proof. Ẹ a ṣe ṣègbà, a ṣe introduction, a ṣe kìíní. No, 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 it's not by mouth. Wàá sọ jáde ni, wàá mú jáde, àmọ́ máa rí ni. Nǹkan tó ń pè ní evidence nìyẹn nílé ẹjọ́. Adájọ́ ò kì í dájọ́ by just ordinary wọ́n wí pé wọ́n sọ pé. Ẹ lọ mú fọ́tò jáde, ẹ jókòó sórí ẹsẹ̀ bàbá ìyàwó yẹn tí mi kò ṣe.
Ẹ bá sọ yín lọ, ẹ bá ti wọlé kẹ́ ní.
Ìyẹn ṣé ìyẹn ti wá mí pé ó ti ṣèyàwó nìyẹn ni? No. Náà nǹkan tó tún lè fún ẹ lágbára 50%, wọ́n tún ní kó wá ṣe, ó tún sá káàkiri, ó dẹ̀ fẹ́ gbógun.
According to interview tá a gbọ́n sí báyìí, wọ́n bàbá ní pé òun àtàwọn kan wọ́n ti gbé Mali, Naira Marley lọ sí court pé wọ́n fẹ́ gba ogún yẹn. Even some careless week after tí Mohbad kú, wọ́n ṣe kì í ṣe wọ́n dẹ̀ ṣe o, ó ti wà á lẹ̀ tipẹ́.
So O ṣé o gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ lé àtẹ̀kàn ni?
Ta ló wá ń jà Ta ló wá ń jà fógún báyìí? Ta ló ń jà fógún?
Àwọn NGO wọn náà, ọlọ́run wọn tó ti lọ rí NGO jákujáku, àwọn ọmọ olè yẹn náà ni. NGO ló fẹ́ ló ń lọ kóòtù, ó fẹ́ gbógun òun àti Wùnmí.
NGO.
NGO náà gbé dìde. Ó ṣàgbọ́ngbà tí yẹn jáde pé NGO wa ló máa, I will write with my NGO, we will take everything belong to Mohbad.
NGO Ìyábọ̀ Òjó nìyẹn.
Ẹ̀hẹ́n, mi ò fẹ́ fẹnu pé tán ni. Àwọn ni nà wọ́n ti lọ sí kóòtù náà. Wọ́n ti lọ kóòtù, wọ́n ti lọ double cross Naira Marley ní kóòtù, but Ọlọ́run jù wọ́n lọ. Àwa náà dẹ̀ tún gbọ́nà ìburú yọ síbẹ̀.
Ah. Ó lọ fà gan nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ yẹ kó scatter báyìí ni, kò yẹ kó kí gbogbo ẹ ojú tó bá fẹ́ fọ́ kó fọ́ finally ní báyìí.
Ó ti scatter already, ó ti dé the end now. Kò rí proof mú lọ sí kóòtù láti sọ pé òun ṣe gbá, òun ṣàwò. Gbogbo yẹn ti scatter now. Látọdún òní láti ìyẹn ti scatter. Next adjournment ń sìn, wọ́n máa lè dànù ńbẹ̀ ni.
But why are people like this?
Ó lè ní wọ́n.
Why are people like this?
Wọn ò fẹ́ sórí àwọn ọmọ yẹn, wọn ò fẹ́ ṣiṣẹ́ kan tó lówó, wọn ò fẹ́ struggle kan tó lówó. Then kò tó ní òbí tó dáa. Tó bá lóbí tó dáa ni, ó yẹ kó kàn pé jókòó pé nígbà tí kíní yẹn ṣẹlẹ̀, jẹ́ ká sáré lọ bá bàbá ọkọ ẹ o, jẹ́ ká sáré rìn o, báwo la ṣe máa ṣe o, báwo ṣe máa ṣe kíní kan. Wọ́n dẹ̀ filẹ̀, àwọn òbí ẹ̀ dẹ̀ filẹ̀, wọ́n ní kó máa jó lọ, wọ́n ń wẹ̀ yẹn. Tó bá jẹ́ pé lóbi tó dáa ni, òbí ẹ̀ ló máa gba gbogbo iwájú yẹn títí dọ́dọ̀ bàbá Mohbad, tó máa mọ bó ṣe máa bá bàbá Mohbad sọ̀rọ̀ tí ò ní débi tó dé pé the mistake, the deed have been done.
Done.
The mistake is already happening. Bàbá, ìjọ, ẹ pa wá sílẹ̀, ẹ pa, ẹ má pa wá síta, ẹ jọ̀ọ́, ẹ gbà wá, kí lẹ fẹ́ ká lè ṣe, báwo la ṣe máa ṣe? Àwọn òbí ẹ̀ ló máa rìnrìn yẹn. Ẹ sọ pé bàbá yẹn ò ní nǹkan tó fẹ́ ṣe ni òbí tọ́lọ́run ti Ọlọ́run wá ju gbogbo wọn lọ pé irọ́ o, òun lè ṣe mẹ́wàá fẹ́ dà. Ọlọ́run jókòó dè wọ́n bẹ́ẹ̀ yẹn sìn. Wọ́n ń sáré inú ó ń sáré yẹra, ó ń tọ́ àwọn ará ẹ̀ jẹ. Liam is the final say of the property. If you can't do anything with
Gbà tí mo kọ́kọ́ gbà yẹn náà sà, èmi náà wonder pé báwo ni ọmọ tá a ti mọ paternity ẹ̀ máa ṣe decide.
Ọdẹ Ọdẹ ọdẹ, a ní àwọn tó tún jókòó síbẹ̀ náà tó pa tẹ̀wọ́ fún pápápápápá. Mo rò pé gbogbo yín gba aráàlú òyìnbó wà láàrin wọn o, ẹni tó kàwé wà láàrin wọn o. Wọ́n dẹ̀ pàtẹ́wọ́ fún.
Ìyẹn gbogbo ará ìlú òyìnbó ló Normal.
Mo dẹ̀ wú báyìí pé báwo lè gbogbo yín ṣe
Àwọn kan ń lògùn lára wọn. Àwọn kan ń lògùn lára wọn, wọn ò normal.
Ẹ́, ṣé wọ́n ṣe ń sáré ṣe nǹkan nìyẹn ni? Wọ́n kàn lè sáré gbà nǹkan nìyẹn.
In fact, for the fact For the fact pé ó gbé Naira Marley lọ sí ilé ẹjọ́ torí nǹkan tó wà ní Marlian record yẹn shows the desperation for me, yeah, is questionable.
Yeah, they are desperate because they want to collect all those things kó tó di pé bàbá yẹn máa wake up, but Ọlọ́run jù wọ́n lọ. So Náírà wá sọ fún wọn ní kóòtù pé òun ò mọ ọmọbìnrin yìí rí. Bàbá ẹ̀ ló mú wá sí ọ̀dọ̀ òun.
Bàbá ẹ̀ ní next of kin ẹ̀.
Òun next of kin ẹ̀ lọ́dọ̀ tòun because òun ò mọ ọmọbìnrin yẹn rí.
Òun ló sign fún, òun ló ní dúró ẹ̀.
Ibi tí case yẹn ti wá long nìyẹn.
Ẹ louder, ẹ louder, ẹ louder. No who your next of, ẹ ní sùúrù, ẹ yẹ kó pass information yẹn. Know your next of kin ni o. Know your next of kin ni o.
Nǹkan tó jẹ́ kí case yẹn long nìyẹn pé I don't know how, my lord. Bàbá ẹ̀ lòun mọ̀ tó mú ọmọ ìwá sọ́dọ̀ òun.
Wá.
So bàbá ẹ̀ nìkan lòun àti ẹ̀ lè jọ jókòó. And then bàbá gan ò tí ì mọ̀ pé nǹkan kan bẹ́ẹ̀ ń lọ ní court.
Wọ́n ti gbégbá yín máa yẹn.
Bẹ́ẹ̀ ni náà, ibi tó ti wá di pé case wá di pé kọ́ máa join, kọ́ máa join, kọ́ máa join nìyẹn. Ká ní Naira Marley ò sọ̀rọ̀ yẹn ni, wọ́n lè ti close case yẹn.
Oh, Jésù. But why is it?
Ọlọ́run kọ́.
Àwọn èèyàn wicked o.
Ọlọ́run kọ̀ kó sọmọ yẹn lọ́kàn ni pé no, I don't know her. No, any you say I don't know her. It may be a baby mama, but I don't know her.
Thank God pé tí kò má tẹ̀fẹ́, wọ́n máa fẹ́ sọ pé èèyàn marry, certificate lẹ́ máa lọ gbà wá pé
So gbogbo àwọn nǹkan yẹn sì wá rí Kò rí múlẹ̀ ibi tí apá ti jábọ́ ni.
Kò rí picture, certificate ló máa gbà. Kò rí certificate wí. Ah.
Kò rí kankan múlẹ̀ gbogbo yẹn.
Wọ́n sọ lórí TV pé I'm married, I'm married, so marriage without certificate.
Ó dẹ̀ fẹ́ Kó máa marry, kó máa bá àwọn TV yẹn kọjọ máa sọ láàrin ara wọn, àmárì àmárì, kọjọ máa sọ.
Wọ́n jọ máa sọ I'm married, I'm married náà.
Kọjọ máa sọ, àti presenter yẹn ló máa lọ bá lọ ilé ẹjọ́ pé àmárì àmárì.
Àkọ́ ẹni pé ìjọba pa mí lè dín. Kó kọ́ continue kó máa sọ I'm married, I'm married lọ.
I'm married, I'm married, I'm married.
Marriage without certificate.
Mohbad knows Mohbad is not dispute about the baby.
Eh?
Mohbad knows is the father, is the father. Wọ́n dẹ̀ ní kó wá ṣe DNA, òun sá káàkiri.
Wọ́n, Daddy Prince, wọ́n nítorí pé ṣé tí yorùbá ti gbọ́ ọmọ létọ́, tó bá ti gbọ́ ọmọ lẹ́sẹ̀, ó wá ti dàbí òun ni bàbá ọmọ ni. Wọ́n ní Mohbad gbọ́ ọmọ yẹn lẹ́sẹ̀ náà.
Àìmọye ẹni tó fún lóyún tó jẹ́ pẹ́ lómi ló ń sàbálẹ̀ lórí.
Ah! Ọ̀rọ̀ tẹ́sán ẹ̀ tún deep. Àìmọye àwọn tó fún lóyún tó jẹ́ pé lòmíì ló tún sàbálẹ̀.
Ah, ah, rẹpẹtẹ.
Káàbìtì káàbìtì káàbàyàfìtì ẹ̀fí ẹ̀fí fìtì.
Ẹlòmíì ló sàbálẹ̀ lórí.
Inú jìn.
Nígbà tó bá dẹ̀ bímọ, nígbà tó bá dẹ̀ bímọ tán, wọ́n ní kinní kan ò tí ì ilé tó tòrò, ọmọ àlebẹ̀ ò tí ì dàgbà ni.
Ẹ pa mí, bàbá mi. Ó deep. Ó
Instead kó ti wẹ́yàn tó máa bá bẹ bàbá yẹn láti lẹ̀, kó ti ṣe pé gbogbo nǹkan, gbogbo kíní ẹ̀ bá kàn lọ yọ, ìbá kàn lọ smoothly ni, kò ní sí wàhálà rárá. But ó ti underrate bàbá yẹn torí àwọn ìjọba tó ní tó gbẹ́kẹ̀lé, àwọn adájọ́ tó gbẹ́kẹ̀lé, ó ti underrate bàbá yẹn. Máa wo bẹ ṣe fẹ́ ṣe DNA yẹn tí bàbá yẹn ò ní wà involve. Ẹ jẹ́ ká máa wò lọ lẹ́kọ̀ọ́ yẹn. Bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe DNA yẹn tí bàbá yẹn ò ní wà involve, we will see. They will go to high court. High court ló sì máa bá wọn yanjú ẹ̀. Òótọ́ sì ń ṣe ní magistrate court nínú yàrá kan yẹn.
Wọn ti bẹ̀rẹ̀ kankan. Nǹkan tó ń dùn mí nìyẹn. Ẹ yẹ ká gbé lọ sókè.
Irọ́, ní sùúrù, ẹ jẹ́ kó jó dáadáa náà.
Òkè yẹn gangan ni.
Ẹ jẹ́ kó jó dáadáa. Irọ́, ẹ sì jẹ́ kó jó náà, bá wọ́n sì máa jó náà débì kan, because you have to give the magistrate to use all his power. When the magistrate concluded, "This is my power," if the baba is not satisfied with it, then you go to high court. Yàrá kan tó sì ń jókòó sí yẹn, wọ́n rò pé bẹ́ẹ̀ ni ló máa ṣì yẹn dì sí ni. Ẹ jẹ́ kọ́mọ ẹ̀ ṣe máa lẹ́nu bolobolo.
So wọ́n ní wọ́n béèrè certificate, tó bá ti wá béèrè pé where is your marriage certificate?
Níbo ni kò rí kankan mú jáde? Fọ́tò
Wọ́n ní picture ló lọ kó jáde o, picture.
Fọ́tò ní certificate yẹn.
Fọ́tò ló lọ. Bọ̀ bá ẹ̀sà báwo ni wọ́n ti máa béèrè pé kó ẹni tó lọ sí yunifásitì tó kàwé, ṣé kò wá mọ difference between certificate and photo?
Ah, ó mọ̀ pé lọ́ọ̀yà máa jẹun ni. Lọ́ọ̀yà máa sanwó ọ́fíìsì náà. Lọ́ọ̀yà dẹ̀ máa jẹun.
Ká ní pé certificate wà lóòótọ́ ni, ẹ̀sà, ká ní pé certificate wà lóòótọ́ ni, ìgbà tí picture ti jáde láti máa rí certificate o.
Case á ti end.
Hey.
Ibi tọ́lọ́run ti mú wọn nìyẹn. No certificate, they didn't do any marriage, whether traditional or from the court. So the case cannot end like that. And bàbá dẹ̀ ti sọ fún ẹ pé òun ò ṣèyàwó fọ́mọ. Ṣé kò tọ́ ni?
Ẹ̀hẹ́, ta ló wá fi Mohbad? Ẹ̀hẹ́, tèmi yàn ló máa ń fi ọmọ fọ́kọ àbí fọkọ fọ́mọ àbí báwo máa ń ṣe é?
Àmọ́ bóyá ẹ mọ̀ pé bóyá o lè sọ bóyá bàbá Irọ́.
Àbí ìyá Mohbad padà lọ start as bàbá ni? Kò yé mi o.
Bóyá bàbá O mọ̀ pé bàbá nílé wọn, bàbá tiẹ̀ ló máa ń fa ọkọ fọ́mọ. Ó lè jẹ́. Ó lè jẹ́.
Daddy Prince, Daddy Prince, ó lè jẹ́ bàbá. Ẹ mọ̀ pé bàbá ti póríṣiríṣi báyìí. There is another father tó jẹ́ pé wọ́n pè tí Kàrímọ́ wà long call pẹ̀lú bàbá yẹn from 8 p.m. to 2 a.m. Bàbá yẹn wà lọ́tọ̀ àti mọ̀ bàbá yẹn o.
Ìmọ̀ máa dá yẹn lóhùn, irọ́ nìyẹn pa láti bẹ̀rẹ̀.
Bàbá kan tún wà, bàbá the same bàbá kan tún wà nígbà tí Wùmí ṣe grant interview tó ṣe.
Irọ́ nìyẹn pa láti bẹ̀rẹ̀.
Ó ní ó ní ó ní À òun pe bàbá kó wá ṣe DNA.
Irọ́ nìyẹn pa.
Òun pè wọ́n, pè wọ́n, pè wọ́n, pè wọ́n.
Ìyẹn àdá lóhùn. Ìyẹn mọ̀mọ́ ju ara script tí Ìyábọ̀ Òjó kọlé wọn lọ́wọ́ ń gbà yẹn nìyẹn. Script ni, script yẹn náà wá kà fún wa ń gbà yẹn.
Ọlọ́run o.
Kó tó di pé tírélà gbà wọn kọjá, script ni.
Ọlọ́run o. Ọlọ́run o. Ọlọ́run o.
Pé wọ Script báyìí, script tí wọ́n máa kàrẹ́ o.
Ọlọ́run o.
Ẹ̀wọ̀n kan ọmọ ní tíátà, wọ́n ti sórí, wọ́n ti ka script lójú oorun.
Kò sí nǹkan tó lè dá wọn.
Ó ti kọ gbogbo script lé gbogbo wọn lọ́wọ́.
Nǹkan tí wọ́n máa kàre o, nǹkan tí wọ́n máa kàre o, tó máa bọ́ síta sọ nìyẹn o, nǹkan tó máa bọ́ síta sọ leléyìí o, nǹkan tó máa bọ́ síta sọ leléyìí. Ó ti kà lé gbogbo wọn lọ́wọ́. So they follow the script one by one. Nígbà tí wọ́n lọ sí coroner inquest, tí driver wá give testimony pé òun wà ń ta, three people rush out ní 3 a.m.
Bẹ́ẹ̀ sà.
lóru alẹ́ Sunday mọ́jú Monday. Along the line, who are those three people? Nígbà tí ẹ̀gbọ́n kan fẹ́ yọ̀ kan jáde ńbẹ̀, ṣé Wùmí ò bọ́ ta pé àárọ̀ lẹ pa, if I'm going down, all of us are going down. Darosha wà ń bẹ̀, lágbájá wà ń bẹ̀. Ṣé kò sọ ni?
Ó sọ à.
Gbogbo wọn, gbogbo ọ̀nà ní script tí wọ́n kọ lé wọn lọ́wọ́.
Ọlọ́run ọba o.
Gbogbo wọn náà ní script tí wọ́n kọ lé wọn lọ́wọ́ kó tó di pé driver tó wá sọ fẹ́ pé ókè o, wọ́n tún pòun láàárọ̀ Tuesday 9 o'clock láàárọ̀ yẹn. Wọn ò tí ì pé bàbá ọmọ pọ́mọ kú o. 4 o'clock wọ́n ṣe pé bàbá ọmọ o. Àwọn wèrè kan dẹ̀ máa dúró pé bàbá yẹn tètè lọ sin ọmọ. Wọ́n ní ìjọta bá rí bí níbí ń wọlẹ̀. You don't expect that kan kí bàbá gbé òkú yẹn sínú ilé kó máa yan jẹ now.
Prince o.
And the man has done the necessary thing he's supposed to do. He went to police station, wọ́n reject ẹ̀. He went to mortuary to keep the body there, wọ́n reject ẹ̀.
God bless you.
After tí bàbá lọ ni wọ́n tún ṣẹ̀ lọ gbowó lẹ́yìn, wọ́n gbowó, wọ́n fi gbókù wọlé. Now ẹ wá ń sọ pé bàbá yẹn tètè lọ sìnkú. That is the coroner inquest. He tamper with the evidence. Ṣé that magistrate yẹn, tó bá jẹ́ ọmọ tiẹ̀ ló kú, á yín gbé sínú ilé, á máa yan jẹ.
Ẹ tẹ mọ nǹkan tó sọ nǹkan méjì sí nǹkan tẹ sọ yìí báyìí, nǹkan méjì. Kí ló dé tí magistrate yẹn, nígbà tí nọ́ọ̀sì sọ pé wọ́n lọ sí hospital kan tó ti fún wọn ní report, kí ló dé tí àwa gbọ́ àgbọ́ àgbọ́ report yẹn?
Kí ló ó ṣe Kí ni dé tí magistrate ọbẹ̀ lọ́wọ́ ọmọ yẹn pé, "Okay, where is the report? Who owns it?"
Secondly, nínú coroner yẹn sà, Shitu San Shitu asked the nurse a direct question that you kpaid Mohbad. Ó ní rárá.
Can we say you kpai Mohbad? Ó ní rárá. Okay, who kpai Mohbad? Ó ní ask the wife.
Ẹ mọ̀ pé nínú CTC tí wọ́n gbé jáde, wọ́n delete bẹ̀rẹ̀ kúrò bẹ́ẹ̀.
Wọ́n ti yọ gbogbo yẹn kó ń bẹ̀, ibùgàn ti driver yẹn pé òun wà ń bẹ̀ lóru.
Wọ́n delete that one.
Wọ́n ti delete ti driver yẹn náà. Since then, láti gbà yẹn, kí ló dé tí Lagos State government tó ní kó lọ exhume ọmọ èèyàn, kí ló dé tó gbé result yẹn kán ṣe nǹkan kan lé lórí? Wọ́n dẹ̀ dáwọ́ bò. Láti gbà yẹn, àgbọ̀n nǹkan kan lórí CTC yẹn mọ́. Ibi tí coroner inquest yẹn kú sí nìyẹn. So and alágbára, tí èèyàn bá wà láyé, tó bá ń lo agbára, tó bá dé ipò, tó bá dé stage kan, agbára yẹn kò ní lè rí lò mọ́. Ṣebí ìjọba tí wọ́n yà á kúrò ń bẹ̀. Ẹ kí ló ti ń pè é? Criminal case, kò sígbà tẹ́ ò lè tú fún ẹ jáde if you are not satisfied. Kò sí criminal case ò kí ń kú when you don't do the necessary thing. Phone forensic, ẹ ò ṣe. Wọ́n ní fóònù, gbogbo wọn ló ní fóònù ilé yẹn. Ẹ kọ̀, kò sí fóònù wọn tẹ gbà. Bóyá ẹ dẹ̀ gbà, ẹ ṣe ẹ dẹ̀ ẹ mú pamọ́ ni, ẹ ti rí nǹkan tó wà ń bẹ̀. Embalmment case, wọ́n gbé lọ sí police station, wọ́n débẹ̀, wọ́n fọwọ́ bò mọ́lẹ̀, wọ́n da bàbá yẹn, wọ́n ní kí bàbá máa lọ ilé náà ni. Ṣé bàbá fúnra ẹ̀ ló fẹ́ lọ arrest?
Ẹ mọ ẹ yẹ sọ kìnnìkan ṣe eré ẹ̀bá mẹ́kèsì yẹn. Nígbà tán débẹ̀, wọ́n wá play trick kan bàbá Mohbad. Wọ́n á sọ pé wọ́n á sọ pé àdúrà, wọ́n wá dá lérí àdúrà, wọ́n ní àdúrà ló ṣe.
Ẹ bọ Bàbá sọ wípé tó bá jẹ́ àdúrà, ibùkún kó jẹ́ màmá òun, he should go down for it. Ó ní tó bá jẹ́ ìyá òun, he should go down for it.
Ẹ gẹ́ẹ̀tì kan tó fẹ́ ṣe ń bẹ̀ yẹn.
No, wọ́n rò pé tó bá sọ pé àdúrà, Wọ́n máa ní kádùúrà máa lọlé ni. But at the end of the day, bàbá, ibi tí bàbá wa gbà yọ sí wọn kọ́ ni àwọn ròbí. Ọlọ́pàá ẹ̀ CP ẹ̀ tó sọ pé, "Ah, wọ́n mà ní ọmọ yín mà ní." Bàbá ní ìgbà tó kò jẹ́ ìyá òun ni, let her go down for it. Then ẹnìkan wá jáde, á ní bàbá ló lọ bail Àdúrà ní police station. Ah, we take Àdúrà to police station. Baba came there, baba come and
Wọ́n ní bàbá àti Ṣítù ló wá gbà á.
Ló wá gbà sílẹ̀. Ẹ má bẹ̀rù Ọlọ́run.
Ẹ wá mọ bí tọ́lọ̀ ti máa ń ṣiṣẹ́ ẹ̀. Interview Dádúrà grant pẹ̀lú bọ̀bọ̀ blogger kan báyìí. In that interview, Àdúrà now confirmed that it was Darosha that put salt. And I was now hearing one somebody was saying that pé ṣé tó bá ti gbé iyọ̀ sí yàn láyà pé ṣé does that mean
No, tó bá ti tí òkú bá kú, tó bá gbéyọ̀ sí láyà, wọn ò fẹ́ kó wú ni.
Ẹ sà, ẹ sà, ẹ sà.
That is local environment.
In Lagos State coroner law, Lagos State coroner law state is clear, whereby chemical, ó wà very clear that any chemical tó bá ti apply sórí òkú without the consent, it is clear.
And the salt is a chemical.
Sodium chloride, NaCl. That's the formula for salt.
Yeah, it's a chemical. You use it. Nígbà táwa wá school, a sì lò that sodium chloride, we use it in chemistry.
By now By now, ó yẹ kí Darosha
Because because I did chemistry in secondary school tí WAEC mi.
By now By now, ó yẹ kí Darosha, pẹ̀lú bọ́jọ́ ìṣe ń lọ, ó yẹ kí Darosha máa serve.
Ó yẹ kó ti wà ní prison.
Kó tó máa serve jail time.
Ó yẹ kó ti wà ní prison. Ó yẹ kó ti wà ní prison tipẹ́ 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 tipẹ́.
By now.
Ó yẹ kó ti wà ní prison. Ìbájọ́ òun àtàdúrà náà jọ ṣe. Ó yẹ kó àwọn méjì ti wà ní prison tipẹ́ tipẹ́, for long time. Àwa ní bàbá yẹn olówó bail Àdúrà. Bàbá yẹn tó bá ti sọ̀rọ̀, ó ń wá ó wá justice independent, àbí kí wọ́n ti ń pè kò wá kí wọ́n ti ń pè irú justice tó yìnbó tó tẹ̀ máa ń lò náà, kí ló yìnbó tí tó máa ń lò yẹn náà, tó máa ní ó wá justice kan, wá justice kan síbì kan, àwọn òyìnbó kóyìnbó yẹn. Ah! Mi gbọ́rú ẹ̀rí. Àwa èèyàn dúdú báyìí, a rí nǹkan kòrókòró. A rí nǹkan, A dẹ̀ tún máa yí padà.
Wọ́n lè sọ thank God. Ìgbà tí Bossman, ìgbà tí àmọ̀ pé Bossman náà wà àti Yomi, wọ́n pẹ́dùn kínní yẹn gbà yẹn, bàbá ló lọ release Àdúrà nígbà tó mú. Thank God pé MFM
Ó sì ó sì ń sọ́dọ̀ la.
Ẹni tó rí ò pé, thank God pé MFM sọ pé àwọn MFM
Ó sì ń sọ́dọ̀ la. Ó dẹ̀ fi tán ó fi ń tán àwọn crowd tó wò jẹ, ó sì ń sọ́dọ̀ la.
Ah, ó lọ́jọ́ àwọn tó ń lè tàn. Mo máa ń sọ kinní kan: if you are just joining Justice for Mohbad, if you are a jambite in this movement, wọ́n fi lè máa fi tàn ẹ́.
Ó sì ń sọ́dọ̀ la.
Ó lójú ó lójú tó fi lè sọ.
Baba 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 know what happened to Mohbad. Is Baba inside the house?
Kò lè dáhùn yẹn.
Tó bá tẹ̀ pé wọ́n pè pé ókè o, ọmọ ẹ o, máa bọ̀, ó sick náà fi pè jáde ńlé. Along the line, wọ́n tún ní kó padà sílé.
Ẹ tẹ mọ kankan, ẹ mọ kankan sà. Kí ló dé táwọn people ẹ wọn kì í sọ pé ìyá Mohbad mọ̀ sí ikú Mohbad? Ó ṣe jẹ́ bàbá yẹn náà máa attack?
Ẹ torí pé bàbá yẹn ló drag ẹsẹ̀ wọn ni nà, òun ló fà wọn lórúkọ.
Ọ̀rọ̀ word word.
Bàbá yẹn ló fà. Ṣe ìyá Mohbad báwo? Ìyá Mohbad ti kú ayẹ̀ tó ti fún ní nǹkan tó máa fún wọn, ti pa lẹ́nu mọ́.
So can we say that ẹ ní sùúrù ní J4M báyìí, kẹ́ ẹ náà agbàgbọ́ pé àwọn míì ní different agenda? Kì í ṣe gbogbo àwọn tá à ń shout fún justice for Mohbad la ní the same agenda o. Àwọn míì.
Òun ni mo sọ lẹ́ẹ̀kan. Ní gbogbo nǹkan téèyàn bá ṣe, Ọlọ́run á pín wa léèrè ẹ̀.
Lágbára Ọlọ́run.
Ìsádà kò ṣe burúkú, kò ṣe dáadáa, wàá gbèrè ẹ̀. Tó bá ṣe burúkú, wàá gbèrè ẹ̀.
Wàá gbèrè ẹ̀ o.
So kò sí nǹkan tí èèyàn máa ṣe láyé tó ò ní jèrè. Ó ò lè gbin ẹ̀fọ́ kó kálá, ó ò lè gba ilá kó gbin ẹ̀fọ́.
Láíláí.
Ẹ jẹ́ ká ṣe nǹkan rere sílẹ̀ táwọn ọmọ wa náà máa dé bá lẹ́yìn ọ̀la. Tá a bá tẹ̀ lọ, àwọn ọmọ wa lè máa jèrè ẹ̀. Ẹ má jẹ́ ká jẹ ayé àwọn ọmọ wa, ká jẹ máyé.
Because if you tó bá rò pé ìwọ ti kọjá, ìjọba ò lè mú ẹ mọ́, o ti kọjá level yẹn, what about your children tó fẹ́ fi sílẹ̀ lọ? So mo gbàdúrà fún bàbá yẹn, bó ṣe nǹkó lè pẹ́ tó, ó máa rí justice. Bó ṣe nǹkó lè pẹ́ tó, wọn ò ní jẹ ayé ẹ̀ máyé.
Àmì o. Yàrá
Ọwọ́ ẹ̀ ló máa fi gba ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ìjọba. Ogún ọmọ ẹ̀ yẹn, right ẹ̀ ni ó máa gbà. Ẹni bá sọ wípé ẹ ó fẹ́ jogún ọmọ ẹ̀, ẹni kóun náà pa tiẹ̀ kó lọ jogún tiẹ̀. Ẹni kóun náà pa ọmọ tiẹ̀ kó lọ jogún ẹ̀.
But ẹ wò báyìí náà, ẹnìkan claim pé what belongs to Lágbájá cannot be taken from him. So bàbá òun náà lè sọ pé what belongs to Mohbad. Nígbà tí ẹ̀kọ́ bá sọ pé what belongs to Làkàṣègbè cannot be taken from Làkàṣègbè.
Ẹ jẹ́ ká máa wo Ẹ jẹ́ ká máa wo ẹni tó bá belong sí. Ẹ wà pé orí wọn gbá bọ́ọ̀lù ni, ó mọ̀ pé ẹni bá go ló win. Ẹ jẹ́ ká máa wo ẹni tí nǹkan yẹn belong sí. Gbogbo nǹkan, number one, àti wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé bàbá Mohbad ló bí Mohbad.
Established. Mohbad ẹ̀ kó sínú ilé ni.
That one That one is established.
Then Mohbad
Now, nǹkan tó wá ń fà ń sìn ni pé ṣé Mohbad bímọ sílẹ̀ àbí kò bímọ sílẹ̀? Let us know the genuinity of the paternity of the boy.
Simple.
You are running scatter and scatter, you are running up and down. Ẹ bàbá, mo ti pé, èmi ni mo ti pé bàbá, èmi mo kọ́kọ́ pé bàbá kó wá ṣe DNA, èmi kọ́kọ́ pé. Ibo ló ti pé bàbá kó wá ṣe DNA? Ó dẹ̀ pé sí bàbá ti ready, jáde kó lọ ṣe DNA. Bàbá ti ready, jáde lọ ṣe DNA. DNA is not a death sentence. DNA is not a death sentence.
But ó yẹ kó ní ìtìjú náà. Ah, ó yẹ kó ní ìtìjú.
Wọ́n Báwo ló ṣe máa ní tìjú ní gbogbo àwọn tọ́jọ́ jókòó yẹn? Ó mọ̀ pé single parent ló pọ̀ jù nù wọn. Ẹ lọ yẹ gbogbo wọn wò.
Hey. Báwo lẹ ṣe bàbá mi kú?
Ẹ lọ yẹ gbogbo wọn wò. Báwo ló ṣe fẹ́ ní tìjú? Wọn lè ní tìjú. Ó yẹ gbogbo wọn, ẹ lọ wo gbogbo pásọ̀ yẹn, gbogbo wọn ẹ tẹ́ rí ẹ, single parent ló pọ̀ jù nù wọn. Ẹ ní kó gbogbo wọn lọ ṣe DNA ọmọ wọn sí, wọn máa sá káàkiri ni.
Ah, internet máa dàrú o.
Ah, because tó bá síbẹ̀ ni, ó yẹ kí arí kan tó máa pè kan ọmọ yẹn pé tó ọ̀dà pé wá, kí ló mú ẹ sá káàkiri?
Fún DNA.
DNA. Oríyọmí ṣe DNA náà tá a kì í gbáriwo.
Ah.
Tí ẹ ṣe wá di màrìwò, ẹni kí bàbá lọ gba court order wá, wọ́n ti rò pé bàbá yẹn ò ní lè lọ kóòtù, kò ní rí anybody. We are going to do it in three places: in America, in London, in Germany. Ó gbogbo ẹ̀ dẹ̀ wá délẹ̀ sí.
Ìyábọ̀ Òjó nìyẹn. Ìyábọ̀ Òjó ló kọ́kọ́ sọ yẹn.
You are still running. Ẹ gbogbo ẹ̀ wá délẹ̀ sí, they are running away.
Go to your mommy. Go and tell her to give me a phone. Ó ní.
Ọlọ́run ibùdókì, mo kàn máa ìgbà míì máa dẹ̀ rẹ́rìn rẹ́rìn rẹ́rìn, bàbá kàn wọ́n pé ah, ṣé láyé ta wá yìí?
Tell her to give me.
DNA wá di, ó di death sentence.
Bó ṣe rọjú mọ́ kámẹ́rà nìyẹn. Àwọn ti sọ, mo bá Wùmí sọ̀rọ̀ pé "Ah, Wùmí o, ṣé daddy ọkọ ẹ ti pè ẹ́?" Ah, pé wọ́n sọ pé torí ọ̀rọ̀ DNA, ah, pé Wùmí sọ pé òun ready o, pé but kò sówó lọ́wọ́ òun, pé but àwọn fẹ́ lọ ṣe ní US, South Africa, kínní kẹ̀kẹ́. Mo rí fídíò yẹn recently, mo kọ̀ bẹ̀rẹ̀ sí rẹ́rìn.
Èmi náà rí i, mo kàn rẹ́rìn rẹ́rìn now. Láti ìgbà yẹn sì, ṣé bàbá ọkọ ẹ̀ náà ti ready ni? Wọ́n ní tìjú. Ṣé mọ̀ pé when you don't have integrity, there's everything you be doing for granted. Your integrity is lost. But where you have integrity,
Bẹ́ẹ̀ sà.
you will protect that integrity. Now kí ọkọ ọmọ mi dé àti ọmọ mi kan wá máa bára wọn drag, kọ́kọ́ ọmọ mi sọ pé òun fẹ́ gba DNA ọmọ mi, tọ́mọ mi bá sọ màá ní lọ ṣe fún ni, go and give it to go and render the baby for your husband.
Yes na.
Tó o bá ní nǹkan tó ń pamọ́.
Bẹ́ẹ̀ ni.
But but
I will not be a party to it láti sọ pé má ṣe.
Ó ga.
I will not be a party to it pé ẹ má ṣe o, má dọ́kọ̀ ẹ lóhùn o, kò ní right o. What do you mean by pé kò ní right? Ó ní 100% right. Go and do it if you are clean.
Ha, clause tẹ wá fi sí yẹn báyìí ni o, if you are clean, if you are so there is every probability pé kò wà clean nìkan bí àyìnkan tá a fi ń rí gbogbo nǹkan tá à ń rí nìyẹn.
Ẹ torí ẹ̀ náà ṣe ń sá káàkiri. Tó bá clean láti jẹ́ kó tí ní fi ọmọ yẹn ju bàbá yẹn lórí. Ẹ gbà ọmọ yín ni ẹ lọ ṣe nǹkan tẹ fẹ́ ṣe á ti fi ju bàbá yẹn lórí náà. Èyí tó fi ń sá káàkiri, ẹnu ẹ̀ tún wá dọ̀rọ̀. Ẹ when we got to the court, ṣé magistrate good ti sọ fún ẹ wípé òun lòun ní sè pé kó lọ bẹ̀ mí, and we are going to TV channel 10 station to go and do this. Mo dẹ̀ rẹ́rìn pé ó mọ̀ pé magistrate yẹn ó ń tàn ẹ́ lọ́nu náà ni. Ṣó rò pé nu yàrá kan yẹn ló máa end sí?
Ọ̀nà By now that clip ó yẹ kó wà lọ́wọ́ lọ́ọ̀yà wa.
Magistrate yẹn ó ń tàn ẹ́ lọ́nu náà ni.
Gbogbo àwọn kìíní la máa fi jà lọ́jọ́ ẹ kí ìjà yẹn bẹ̀rẹ̀ ní kóòtù. Gbogbo tìpẹ̀tìpẹ̀ yẹn ti wà àti waste time do.
Ètò àwọn ẹ mọ̀ pé on this ground, bàbá yẹn ti ní good lawyer lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ tó ń bá tó ṣẹ̀ṣẹ̀ handle case yẹn gangan sí lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ gbé kó bàbá yẹn tó jẹ́ pé at least all what is handle ó ń bọ́ sójú ọ̀nà.
But mo gbọ́ pé àwọn kan Mo gbọ́ pé àwọn group kan wà tó tún fẹ́ gbé lọ́ọ̀yà míì dìde.
Kì í ṣe àwọn kì í. Whatever anybody want to do, let them go ahead. Let them go ahead.
Good.
Anybody want to bring any lawyer, let them go ahead. Sori gbé ọmọ fọyàn.
And they should not discourage people. They should not discourage people the way they discourage people.
Gbé ọyàn fọmọ. Gbé ọmọ fọyàn, gbọ́yàn fọmọ, kọ́mọ ti mọyàn ni. Tí wọ́n bá ṣe tiẹ̀ lọ ń bí, káwa náà ṣe tiwa ń bí, káwa jọ lọ pàdé lókè.
100%.
Result la need.
Bẹ́ẹ̀ni.
If it is 100 lawyer you want to use, let them go ahead. The only thing is that don't put that baba hand in something he does not know. Let if any lawyer, they are welcome. Let them do it. Mo kọ kinní kan síbí lẹ́ẹ̀kan, ó kà ó reply lórí ẹ̀. I saw one an article on Eagle kinní kan, 16 of April, that the NGO have right to the IG or to the court that the IG should re-investigate the matter, and the court have granted it. Mo kọ síbí yìí sìn, ó kàn
Wọ́n send the screenshot yẹn sí mi ẹ, but nǹkan tí mi ò bá mọ̀ náà Mi sì verify, mo ṣe ń rí náà ni.
But how far is true? Èmi náà ò fẹ́, èmi náà kàn ṣe rí náà ni mo ṣe béèrè lọ́wọ́ ẹ̀. Mo rí lórí show yẹn.
But which court which court did they go to?
Mo rí lórí show yẹn kan ni. Unless when you go to that online, click it online, then you read through it. Then from there you find out. On the 16th of April.
We will verify ní nìyẹn náà.
Èmi náà ò tí ì kà.
We will verify.
Ẹ níní.
Ẹ mọ̀ pé àwọn Ẹ mọ̀ pé àwọn Yorùbá.
Níní. Téèyàn bá ṣi nìyẹn mọ̀. Ṣé mọ̀ pé oríṣiríṣi ló wà? Ó lè jẹ́ fake ni, ó dẹ̀ lè jẹ́ òótọ́ ni, we don't know. But if it is true, it is a good move. Nǹkan tá à ń fẹ́ náà nìyẹn, kí IG kó re-investigate that matter. Gbogbo àwọn tó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó lé gbogbo wọn dànù. That's it. So ẹ má ṣètò lọ́jàre, my brother.
General Vengeance, are you here? Ẹ ṣé sir. General Vengeance, are you here?
Yeah, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o.
Àti dẹ́rìn pa yín látàárọ̀, èmi àti Daddy Prince.
Àwa ó ga, ó ga, ó ga. Ah, mo dẹ̀ like the discussion yẹn, very very entertaining and truthful. Bó ṣe ká máa ṣe life ní báyìí. No dulling.
Bẹ́ẹ̀ni Cool and calm.
Area cool, area cool and calm. Bí àṣà General Westo.
Bẹ́ẹ̀ni o.
Yes, so ká máa ṣèkìlì jẹ́njọ́ ni, ká máa relax. Let the truth be told, Nǹkan tí bàbá Mohbad tí wọ́n ṣe pẹ̀lú ibi tí wọ́n ti lọ sọ̀rọ̀ yẹn, ah, mo gbé kudos fún wọn. Sincerely, mo gbé kudos fún wọn. He has really done very well. He did very well. Ọkàn wọn balẹ̀, confidence wà ń bẹ́ẹ̀. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó yẹ kí wọ́n sọ. Even ìgbà tí interviewer gan tó fẹ́ máa kán wọn lójú, wọ́n sọ wípé, ah, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Wọ́n pour out mind wọn. Nǹkan tó àdẹ̀tí ń sọ láti jọ́ ẹnìyẹn. Ah, àìsàn ní pé bòmí mọ́ra kí n pa ẹ́, tú mi síta kí n fi ẹ́ sílẹ̀ ni. Ẹ lè máa nàyàn kẹ́ni pé kó má ké. Ah, kò possible now, kò possible. Ẹ lè máa gbọ́n sí ní kẹ́sẹ́ kẹ́ni pé kẹ́sí má tàpá. It's not possible. It's a human being. Forget about kinní kan, the law of the land, kinní kan, kinní kan. Ẹ bàbá ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ o. Tẹ bá sọ̀rọ̀, wọn á mọ̀rọ̀ yín mẹ́nu o. Ẹ kinní kan o. Ẹ you cannot sue the landlord. Landlord will chase the tenant away and tenant is in trouble. Kinní kan is kinní kan, kinní kan, kinní kan. All those ones, that is what we are talking about, ideal society.
Ọ̀rọ̀ landlord ẹ sọ yẹn lọ́tún.
Mi kan lè gbàgbé ọ̀rọ̀ landlord yẹn ni. Ìgbà wo máa wò pé nígbà tí nígbà tí tenant ń gbélé kan, kí landlord pa ọmọ ẹ̀ dànù, tẹ ní pé tenant ò gbọdọ̀ bá landlord jà.
Ọ̀rọ̀ landlord yẹn deep.
Ah, ah.
Èyí ni o.
I don't understand. I don't understand.
Ọ̀rọ̀ kan bàbá go and sue landlord.
Ah, ah. Who the hell is landlord? Sọ̀rọ̀ landlord lélẹ́yìí ni. Ta ni tenant kan bá jà tó ń faṣọ, tó máa faṣọ yámọ́ landlord lára lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀ la máa ń sọ yìí? But I got to know something pé tí àwọn society tó máa fẹ́ cheat ẹni tó dàbí pé kò lówó, wọ́n á kọ́ fẹ́ gba ohùn lẹ́nu ẹ̀. Nítorí wọ́n mọ̀ pé ohùn yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ wọn ló lè fi fún wọn ní trouble. And that is what we saw playing out.
Ẹ mọ̀ pé ohun yẹn, àwọn náà gbẹ́ bàbá lẹ́yìn tó wáá fi ó fi ń gé wọn jẹ́ ńsìn.
Bless you.
Even ní group chat gan, wọ́n ní bàbá yẹn ti ń sọ̀rọ̀ báyìí o, Problem ti wà o.
Wọ́n confirm. Wọ́n confirm. Ẹ mọ̀ pé Yorùbá kan sọ pé téèyàn bá lé ewúrẹ́ gan kan ògiri, ah ah, ewúrẹ́ máa ó máa kọjú, á máa kọjú sẹ́ni yẹn padà náà.
Bẹ́ẹ̀ni.
That is it. It's just normal. Ẹ onu máa ń pè ní survival technique. Every living thing ló ní kinní yẹn. Every living thing. Bó bá lé ejò gan débì kan, ejò gan á kọjú sẹ́ni yẹn padà o. Yes o, á wò pé tó bá máa pa ló máa pa, tó bá déjò ló fẹ́ san ẹ pé ó máa san ẹ jẹ ni. So there is nobody tí wọ́n push, wọ́n ti push baba to the wall. Kò sí every machinery of the state tí wọ́n ti lò fún bàbá yẹn. Kò sí èlé tí wọ́n lò fún láti favour ẹ̀. Láti ṣe bẹ̀rẹ̀ dẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ plan yẹn. Àti ṣe bẹ̀rẹ̀ láti inú group chat. Láti ìgbà tí wọ́n ti pa Mohbad, òun ti bẹ̀rẹ̀ plan yẹn. Ó yà mí lẹ́nu nígbà tí Yèyé Mẹ́sàn tí mo gbọ́ pé Yèyé Mẹ́sàn sọ pé Ìyábọ̀ Òjó pé kò travel lọ anywhere out of Nigeria nígbà tí Mohbad kú, pé kò lọ anything, pé inú Nàìjíríà ló wà, pé in fact ọmọ Ìyábọ̀ Òjó gan tún wà nínú ilé Mohbad ní alẹ́ ọjọ́ tí wọ́n pa Mohbad last, tó ń pa Mohbad.
Ta ni ìyá mẹ́sàn?
Yèyé Mẹ́sàn, ẹ̀ Lizzy Anjorin. Ah, ẹ mọ̀ pé Lizzy Anjorin ni Yèyé Mẹ́sàn of Nigeria ni. Ṣe ẹ fẹ́ máa wáìnì wa ni? Ah, ẹ fẹ́ máa wáìnì wa o. Ah, the only Yèyé Mẹ́sàn in Nigeria ni Lizzy Anjorin o.
But what I can say about that, yeah, is the fact that what VDM did. There was one time VDM came out with the IP address to post to Instagram, kí náà sì pé story, I mean, to post kíní Mohbad ńgbà yẹn. She said, I mean, from the IP address, it was the same IP with Queen Mother. You understand? IP address, the Queen Mother. I think ẹni tó post kìíní yẹn the same ni. That's what I can say. But you mi ò mọ Yèyé Mẹ́ṣọ́, ẹ̀yin lẹ́yọ̀ mọ́ yèyé.
Yes, so that's what we are saying. Baba spoke very well. Baba sọ̀rọ̀ gan, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Tí ẹ bá ní kí ẹ máa analyse gidi yẹn, ilẹ̀ máa kún. He spoke the fact of the game. Àwọn tó pa Mohbad náà ló ń jà lórí property ẹ̀ náà. Àbí bí ẹni pé wọ́n ti ń retí pé kó kú. In fact, ó dàbí pé wọ́n tó pa gangan ni wọ́n ti ń plan pé nǹkan báyìí la máa ṣe tó bá ti kú tán o. And that is why jẹ́ pé ìgbà tí wọ́n máa pa tán kíá, wọ́n ti lọ sọ́dọ̀ Sam Falana.
Ẹni tó bá gbọ́ ńgbà tí wọ́n lọ Sam Falana gbà yẹn, máa rò pé wọ́n lọ sí ọ̀dọ̀ Sam Falana pé láti bá wọn wá ikú tó pa Mohbad ni wọ́n fẹ́ jà lọ ikú tó pa, láì mọ̀ wípé ọ̀dọ́ bó ṣe máa kó Naira Marley, wọ́n mọ̀ ṣe máa kó ní papá mọ́ra tí wọ́n máa gba royalty ọwọ́ ẹ̀. Planning tí wọ́n ní nìyẹn. Wọ́n ní mọ̀ pé táwọn bá da ẹrù yẹn lé Naira Marley lórí, ó máa difficult fún Naira Marley láti jọ̀wọ́ owó royalty fún wọn. So they wanted to use it as a what? As a bargaining tool against him, because nígbà tí a bá di sún, tẹ́ di sún, tẹ́ di sún, tẹ́ di fún pa, tẹ́ ti fẹ́ gba ẹ̀mí lẹ́nu ẹ̀, ìgbà tó bá yánu wá ní pé ó yá, ẹ ká sọ̀rọ̀ ní round the table. Yes, àwọn pé Mohbad ní royalty lọ́wọ́ ẹ̀, àbí irọ́ ló pé, àbí lọ́pẹ́ ó ní royalty lọ́wọ́ ẹ̀ now. And they also knew wípé àwọn kọ́ ni next of kin. Ìjọba wọn bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ ní court. They knew pé àwọn kọ́ ni next of kin Mohbad. Wọ́n fi pé they can use the influence and the tension on ground tó ti kọ́kọ́ shift the ground against Naira Marley, against him, pé kí wọ́n jù sínú ipò rúru ọkàn, kó má mọ eléyìí tó fẹ́ ṣe mọ́. Tó yẹ pé at the end of the day, á sọ fún wọn pé okay, tó bá di fún yín royalty, I want you to tú kẹ tú okùn lọ́rùn mi. Nǹkan tó ń fi pa àwọn fẹ́ ṣe nìyẹn. That why they want to direct everything lé lórí Naira Marley, Naira Marley. Tẹ bá wo this video tí Ìyábọ̀ Òjó ṣe, bóyá bíi 2 days after tí wọ́n pa Mohbad, ó ní Ìyábọ̀ Òjó ti ń pariwo Naira Marley náà. Tẹ bá rántí, ló ti pariwo royalty. First video tá a máa rí Ìyábọ̀ Òjó tó ṣe, tó fi ń call out everybody, ẹ Fẹlá Kútì, ẹ dìde, ẹ Ṣàngó, ẹ dìde, Ọbàtálá, ẹ dìde, ẹ kìnìkan Abacha, ẹ dìde o, ẹ Funsho Williams, ẹ dìde, tó pe gbogbo àwọn òkú, tó pe gbogbo òkú pátápátá, tó tún pe àwọn alàyè pé ó yẹ ẹ dìde, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Nígbà tó ń pe àwọn yẹn pé kí wọ́n dìde, the next thing tó máa sọ ni pé royalty tó wà lọ́wọ́ ẹ, a máa gbà á. Naira Marley, royalty tó wà lọ́wọ́. And I was wondering, báwo ni ọ̀rẹ́ pé kí wọ́n dìde, káwọn kan dìde, ṣe wá jọmọ́ ọ̀rọ̀ royalty? So onídìí àwọn yẹn láti lọ́ọ́ bẹ gba royalty lọ́wọ́ Mohbad, lọ́wọ́ Naira Marley ni, àbò onídìí wọn láti wá jà ẹ̀ pé kí ló dé tí Naira Marley ṣe pa Mohbad? Ibi tí mo ti kọ́ wà confuse yẹn pé kí ni interest Ìyábọ̀ Òjó gan lórí case yìí? Àṣé Ìyábọ̀ Òjó ó ti mọ̀ pé owó Mohbad lọ́dọ̀ Naira Marley ó ti wú gọ́gọ́, owó yẹn ti pọ̀. Àṣé owó yẹn ló ń target láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wípé owó ìṣe àní mo máa gbà ni. Ìyábọ̀ Òjó ò ní NGO kankan. Ìyábọ̀ Òjó NGO kò yàtọ̀ sí ti Yomi Fábíyì, paperweight NGO náà ni. Pẹ̀lú gbà tí case Mohbad dé, nígbà tí case Mohbad dé, òun ló validate NGO yẹn wípé owó ti dé o, NGO yìí gbọ́dọ̀ wà activated, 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 one two three, activated, activated, one two three, activated. Ló fi activate NGO wípé kíá, owó ti dé. Gbogbo modalities bóyá máa gba owó, òun ló kún orí Ìyábọ̀ Òjó ní gbogbo àyẹ. Nígbà tí wọ́n yẹn pariwo justice for Mohbad, justice for Mohbad, justice for royalty, òní Ìyábọ̀ Òjó ń ṣe ń tiẹ̀, kò sí nǹkan tó kàn án. Justice for royalty òní Ìyábọ̀ Òjó ń ṣe. And the same thing onáàdẹ ni Wùmí ń ṣe láti ṣe bẹ̀rẹ̀. Wọn lè máa rí pé gbà tí Mohbad kú, kí ni wọ́n ṣe? Kò tí pé 6 hours, wọ́n ti dá GoFundMe sílẹ̀ fún ọmọ tẹ́ ẹ mọ̀ pé kì í ṣọmọ Mohbad. Òun kọ́ la ti ní oríṣiríṣi ojú báyìí ni. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ojú tí wọ́n lé ọmọ yẹn jọ, kò tí ì sí ojú Mohbad bẹ́ẹ̀. Nítorí mo gbọ́ pọ́n ní ó tún ti jọ ẹlòmíì báyìí. The more tí DNA yìí bá pẹ́, ẹ má kí n tàn yín, the more the DNA yìí bá ti ń pẹ́ lẹ̀, the more lọmọ yẹn máa jọ everybody o. Ẹ má lọ máa fọ́ tọmọ yẹn bá lọ ń jọ General York jáde o. Ó lè dọ̀la, ó lè dọ̀la kó lọ jọ Sanwó-Olú o. Ẹ má lọ máa, ẹ má, I'm telling you, ó lè dọ̀la kó lọ jọ Barrister, ó lè dọ̀la kó lọ jọ Òbésèré, ó lè dọ̀la kó lọ jọ Epo Àkàrà. Kò sí anything tí kò sí anybody tọmọ yẹn ò lè jọ. Ẹ mọ̀ wọ́n ní pé tí téèyàn bá pẹ́ lórí mi, wọ́n ní eṣinkéṣin máa bá yẹn níbẹ̀. Eṣinkéṣin olóma máa bá díẹ̀ ní ọmọ Liam yẹn bẹ̀. Kò sí ẹni tí ò lè jọ o. The boy can resemble anybody. Ó lè jọ yẹn láàárọ̀, kó jọ ẹlòmíì lọ́sàn-án, kó jọ ẹlòmíì lálẹ́. Tó bá lè tán gan, wọ́n lè máa jọ yẹn bíi 10 níjọ́ kan. Ó máa máa change ojú ni, ó máa máa change ojú ni. Ó máa ṣé ẹrù bóyá lásán ni. Ọlọ́run ló fẹ́ fi Wùmí ṣẹ̀sín. Ọlọ́run ló fẹ́ fi ṣẹ̀sín. Eléyìí ò kì í ṣe ẹ̀sìn local, ẹ̀sìn àgbáyé lọ́lọ́run fẹ́ fi lady yẹn ṣe lórí case Mohbad yìí.
Mohbad sọ bẹ́ẹ̀, ó ní pé tó bá pa òun tán, ó ní kò ní nísinmi. Ẹjọ́, ṣó wá nísinmi báyìí? Ṣó wá nísinmi báyìí? Ọgbọ́n ti tán nílé ọlọ́gbọ́n fún wọn. Ọgbọ́n ó ti tán nílé ọlọ́gbọ́n fún wọn. Àtọgbọ́n ajérò àti ọgbọ́n ọ̀rọ̀gbọ́n àga, gbogbo ẹ̀ ni wọ́n ti lò pátápátá. Kò sí ilé tó wọ́ọ̀kì bẹ́ẹ̀. Àtàwọn master planners, àtàwọn architectural planners tí wọ́n bá wọn gbé ọpọlọ sílẹ̀, gbogbo ẹ̀ ló ti tán. Bí wọ́n ṣe ń dè é, ó ní Mohbad ń tú. Bí wọ́n ṣe ń dè é, ó ní Mohbad ń tú. Owó The Return of Ariso, owó ti wọ mi. Gbogbo ọ̀nà ti dàrú mọ́ wọn lọ́wọ́. Gbogbo ọ̀nà ó ti dàrú mọ́ wọn lọ́wọ́. So it's so pathetic but also interesting, because game yẹn ṣẹ̀ṣẹ̀ clear fún everybody lélẹ̀. Àwọn èèyàn ń sọ náà pé kí ló ṣẹlẹ̀? 26 years old kú, bàbá ìdílé ta ìdílé. Ẹ sọ yìí pé nǹkan tó tó lẹ̀ tó wà lẹ̀ ó tó pín. Nígbà tí ọmọ kú, ẹni pé nǹkan tó wà lẹ̀ ó tó pín. That is to say, ẹ sọ fún bàbá yìí pé ẹrù wà ńlẹ̀ o, ẹrù wà ńlẹ̀ o, owó yapa o, owó yapa o. And the same, ká tó lajú ká tó dì í, òun la tún gbọ́ tí Wùmí tún sunkún létí sáré, tó tún sọ pé kò lówó, kò lówó, kò lówó. Tí Mohbad ò bá lówó létí sáré, báwo nìkan tó ṣe wà ńlẹ̀ ṣe wá tó pín? Àbí nígbà tí ó bá lówó, nígbà tẹ lọ sín, báwo lẹ ṣe wá ń sọ pé ó ti tán print will sílẹ̀, wípé ẹ̀yin àti ọmọ lẹ́jọ́ ní gbogbo will pátápátá, nígbà tí nǹkan tó wà nílẹ̀ tó pín, tí wọ́n dẹ̀ sọ pé kò lówó, kò lówó, kò lówó? Tí Mohbad ò bá lówó, because Wùmí sọ, ó ní gbèsè ni Mohbad lọ sùn káàkiri o. Ẹ Bella Shmurda, ìwọ náà wà ń bẹ́ o, nígbà tó ń fún wa lẹ́bà tí ò lẹ́ran, tó yẹ pé omi ọbẹ̀ la fi ń jẹ́ ibi. Bella Shmurda, ìwọ náà wà ń bẹ́ o, nígbà tá à ń sùn lẹ́lẹ̀, tó yẹ pé orí ẹni là ń sùn. Bella Shmurda, ìwọ náà wà ń bẹ́ o, nígbà tá à lè sùn. Bella Shmurda, ìwọ náà wà ń bẹ́ o, nígbà tá à ń pín yàrá káàkiri, nígbà tá à ń sùn lórí ara wa. Kò sí nǹkan tí ò sọ tán in order to paint Mohbad as a pauper. He wanted to see the man as a very poor man, like a man that has not been fulfilled, like a man tó yẹ pé ó ń chase dream lásán ni, pé kò tí achieve anything in life. He wanted to paint him as a person that was still what? That was still struggling. When Mohbad died, Mohbad was no longer struggling financially. Mohbad was already rich. He was not as rich as it is today, because the more bó ṣe ń pẹ́ sí la ṣe mọ̀ pé Mohbad lówó pa. The more bó ṣe ń pẹ́ sí ní àbúrò mọ̀ pé Mohbad lówó gbà yẹn náà. He was comfortable. Òun ló ní ilé tó wà ní Lẹ́kì náà. Ṣẹgbọ́n wọn ti ta lẹ́yìn ìdóni lónìí.
Wọ́n ti ta náà.
Wọ́n lẹ́ni ta. Ìgbà tí Abu Ebẹ̀ rí wàhálà rí gbà yẹn, ṣe bí a gbọ́ pé wọ́n lọ bá Abu Ebẹ̀ ní pé kó bá wọn ta ilé tí yẹn fún lẹ́fún wọn, pé òun ò lè ta ilé o, pé òun ò lè ta ilé o, pé òun ò lè bá wọn rí ta o. Ìgbà yẹn máa ní Ìyábọ̀ Òjó lọ sọ́dọ̀ VDM, tó lọ sọ pé àwọn obìnrin kan, wọ́n allege pé Ìyábọ̀ Òjó, pé Abu Ebẹ̀ ń bá àwọn obìnrin kan sùn, pé ó ń gbé wọn ní raping, just because he turned down their offer. They wanted to sell the house. Ṣé kò ní iye tí wọ́n ta tí ilé duplex Lẹ́kì jẹ́ ni? The man was rich now. He paid some money ní car dealer, ₦50 million. Àmọ́ bí tí ₦50 million yẹn tó wọlé sí dòní lónìí báyìí nítorí wọ́n ti gba owó yẹn.
Wọ́n ti lọ wọ́n ti lọ gba owó yẹn padà náà.
Ahán. Wọ́n ti gba owó yẹn, wọ́n ti ṣá. Over ₦250 million GoFundMe for Liam, knowing fully well pọ́nmọ́ yòókì sọ́n Mohbad ó ti wọlé lọ bí àwàdà bí eré. No be so? And thank you, you said they put post no debit on Mohbad's account.
Yeah.
Who is in charge till today sef? Even concerning the ṣé ìṣàwọn náà ló ti wà ń bẹ́ẹ̀ ni?
Àwọn ló wà ń bẹ̀.
Yes. So Mohbad's death was both a crime of passion, a crime to protect ọmọ tí ìṣọmọ Mohbad, and a crime to cast away all his lots. Gbogbo nǹkan tí Mohbad wá láti kó lọ. Òní wọ́n pè ní pé o fani lórí tán, o fẹ́ fọ̀dà kún, o pààyàn tán, o tún fẹ́ kó gbogbo ẹ̀. Knowing fully well pọ́nmọ́ yóò dẹ̀ kí n ṣọmọ Mohbad. They said they have done DNA three times. DNA three times. Wọ́n lọ ya Mohbad, wọ́n lọ àdúrà lẹ́ẹ̀mẹ́ta, everything turn back negative. DNA ló tú group kánà ìfẹ́ àfẹ́wé. Orí DNA ní group ló túká sí. Orí ibẹ̀ ní Tonto Dikeh Tó gbà tó fi di pastor dòní olónìí, nítorí ẹnìkan ló ti di pastor lórí DNA yẹn ní o, nítorí ló fi kánlẹ̀ pé ah, kójú má rí ibi, gbogbo ara lóògùn ẹ̀.
I think is that attending to.
Pé kójú má rí ibi, gbogbo ara lóògùn ẹ̀, wọn ló fi kánlẹ̀ wípé ok, báwo ló ṣe máa pààyàn tán tó fẹ́ gba property ẹ̀, tó dẹ̀ tó wá sọ pé ọmọ àlè ló máa fi gbà á? That's a triple tragedy, triple tragedy. Pààyàn, fẹ́ gba property ẹ̀, ò wá lo legitimate son láti fi gbà á, ọmọ àlè ló tún fẹ́ fi gbà á. Yes, wọn ló ti di pastor kẹ, wọn ló ti di pastor náà pé náà ti ń preach káàkiri o, but kò tí ì sọ fún wa irú ikú tó pa Mohbad, nítorí náà mọ̀ nípa ikú tó pa Mohbad.
Anybody lè di pastor.
Yes.
Ọlọ́run lè pè anybody.
Kò sẹ́ni tọ́lọ̀ lè pe o.
Kò sẹ́ni tí ò lè ronú pìwàdà o.
Yes now, kò kàn tí ronúpìwàdà débi pé ikú tó pa Mohbad ni, kò tí débẹ̀ ó ti.
Ẹ pé tẹ bá ṣe rí báyìí, tó bá yẹ pé ẹ ti pè é lẹ́jọ́, ẹ mọ̀ pé ó ti da àtúnbí. Tó bá yẹ kó ti dúró síwájú ẹjọ́ báyìí, ìbá ti wá sọ tinú ẹ̀, but ìgbà tó sọ pé wọn lè sùn landlord, wọn lè sùn landlady àtàwọn tenant.
Òótọ́ ni. Okay, I'll be forced to agree with you. I'll be forced to agree with you. I'll be forced to agree with you. But the truth is, the whole world wọ́n mọ̀ pé ikú gbígbóná ni wọ́n fi pa Mohbad, ipò ọmọ yìí ò dẹ̀ kí n sọmọ Mohbad. The whole world mọ̀, àtàdájọ́ àti police o, àti welfare officer o, àti baba Liam o, àti Lagos State government o, gbogbo ni wọ́n mọ̀ pé Wùmí Cynthia Adébánjọ ó kàn fi ọmọ yìí protect ara ẹ̀ ní. Èmi àti ẹnìkan sọ̀rọ̀ few hours ago, ẹni ẹ sọ pé ṣé mo mọ̀ pé tó bá dẹ̀ lágbára débì kan, ó ní wọ́n lè pa ọmọ ẹ̀ dànù láti fi protect ara wọn. Mo ní kò sí nǹkan tí wọ́n lè ṣe o.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sọ́mọ ọlọ́mọ.
Àmọ́ but kò sí nǹkan tí wọ́n lè ṣe because they are very, very desperate.
Kò sí. Ọlọ́run ní jẹ́.
Very, very desperate to protect themselves.
No happen.
Very, very desperate because wọn expect pé ibi tẹ́jọ́ ìdé bó máa débẹ̀.
No will live.
Wọ́n pè lówè, wọ́n rí pé ó ti láró nínú, wọ́n fi pé local ló máa jẹ́, wọn ní mọ́. Wọ́n ti wá rí pé ó ti ń lọ international, ó ti ń lọ global. Ẹ̀ tí wọ́n
But nígbà General Vengeance, ẹ gbọ́ ni ẹ lọ ẹ wọ́n ní wọ́n gbé Naira Marley lọ sí court torí pé wọ́n fẹ́ gba ogún Mohbad, but wọ́n ò present certificate pé ìyàwó ni, DNA gan kò ṣe ilé
General Young Daddy.
Anybody can appear and say òun bímọ fún Mohbad now. What's the proof?
General Young Daddy, wọ́n ṣe mistake ni.
Nah.
Ṣé Wùmí ò mú primary six certificate ẹ̀ dání ni? Ìbá ti mú primary six certificate dání. Àbẹ́ mọ̀ pé primary six certificate ó fara pẹ́ marriage certificate ni, editing ló máa jẹ́. Wọn ò ronú dáadáa ni, bóyá wọ́n dẹ̀ ti work lé lórí báyìí. Ìbá ti mú primary six certificate dání, because wọ́n fi pé ẹ téèyàn bá jáde bímọ ẹ, ó ti má rí ẹni yẹn ni ẹ. Wọ́n fi pé tí bàbá àti ìyá bá ti gbé yẹn lẹ́sẹ̀, ó ti má rí ẹni yẹn ni ẹ. Wọ́n fi pé tó bá ti pé kámẹ́rà ẹ tí wọ́n ti yà wọ́n níbi tí wọ́n ti ń gbé oúnjẹ síra wọn lẹ́nu, wọ́n ti má rí ẹni yẹn. Wọ́n fi pé tó bá ti ya gèlè ẹ, tó ti ya gèlè ẹ, ó ti má rí ẹni yẹn. Wọ́n fi pé tó bá kò sí kan tó wọ́n lè fi ṣe marriage lọ́kàn wù mí bẹ́ẹ̀ bó ṣe wà yẹn, ó ti má rí. Nígbà tí wọ́n ti kó àtàrẹ 7 àti iṣu 3 tí wọ́n ti kó wá níjọ́ yẹn pé "Ah, àwa lélẹ́yìí o." Ah, wọ́n ti má rí nìyẹn. Nígbà tí wọ́n ti gbé aṣọ tí wọ́n ti gbélé bàbá lọ́rùn, tí wọ́n gbé fìlà tí wọ́n gbélé bàbá lórí ẹ, tí wọ́n sọ bàbá di máníkì ní ọjọ́ yẹn wípé ẹ kí nìkan wọ́n ẹni ó tọ́ ni náà, ẹni ẹlẹ́ni ò mọ̀ pé wá ṣe ìdáná, kò mọ anything. No list was given to the family of Aloba. Mi gbọ́wọ́ ẹ̀rí.
No, there was no list. There was no list. There was
No list was given to the family of Aloba. No list at all was given to that man. Ó dẹ̀ débẹ̀, ẹ dẹ̀ kó iyọ̀ mẹ́ta, ẹ kó àlùbọ́sà mẹ́ta, ẹ kó ọ̀gẹ̀dẹ̀ mẹ́ta, ẹ kó atarodo, ẹ kó tòmátò, ẹ kó epo, ẹ kó òróró, ẹ dẹ̀ fi tádìẹ kan síbẹ̀ láyé pé ẹ fẹ́ sọ bí ata. Ẹ dẹ̀ kó síbẹ̀, ẹ dẹ̀ ní pé ẹ ti san owó orí, ẹ ti san owó orí ìyàwó. In fact, dowry gan tí wọ́n ní wọ́n san, it did not come for the family of Aloba. They arrange the dowry within themselves and they pay themselves. Now Wunmi even married himself, you understand? And.
You said he's married, he's married. Now that they are now saying, ó yẹ lọ mú marriage certificate wá, ó wá di drameda mọ́ yín lọ́wọ́, photocopy lásán.
Ẹ ṣe mọ̀ pé Ọlọ́run ò ní ṣe nǹkan kó má fi àyè ọpẹ́ sílẹ̀.
Word.
Bó jẹ́ one small thing ni ẹ̀dá máa ṣe tí loophole kékeré kan máa kọ̀ wá ń bẹ̀. Ṣe mọ̀ pé tó bá kọ́ ọmọ yẹn ní marriage certificate yẹn kí Mohbad tó kú, ṣe mọ̀ pé tí bàbá Mohbad gbogbo ẹ̀ ti gbé nìyẹn? Abẹ́ ìgbà ni.
Ṣé ẹ mọ̀ pé
But Ọlọ́run wò wípé Ọlọ́run wá ṣe, ó wá fi àyè ọpẹ́ yẹn sílẹ̀ fún bàbá Mohbad. Òun ni bàbá Mohbad ṣe ń rí ẹsẹ̀ sí dúró. Ká ló ti ní marriage certificate yẹn ni, kí ló ń jẹ́ DNA? Ó ti tán. DNA secondary ló kọ́ dẹ̀ máa jẹ́. It's no more primary. Tí DNA fi jẹ́ primary nsìn, secondary ló máa jẹ́. So ibi tí àyè ọpẹ́ ti yọ fún bàbá yẹn nìyẹn.
Ẹ Director Double Prince, ẹ mọ̀ pé tí ṣe rí téèyàn bá ṣe pé wọ́n á sọ pé èèyàn ò lè sáré sáré kó sáré kọjá kádàrà, àti pé tí àwọn ẹni bí tí wọ́n bá pàmò pọ̀ ní inú kóòfù wọn, tí wọ́n bá ń plan, Ọlọ́run á dẹ̀ máa wò wọ́n ní kọ́nà, Ọlọ́run á fẹ́ yọ sùtì ètè sí wọn. And that was what happened with case of Wunmi Cynthia Adebanjo. They have been planning this thing for a long time. Òun náà ṣe kọ́kọ́ force oyún, wọ́n force ẹ̀ léwé Mohbad lórí náà. Ẹ nígbà tí wọ́n ní pé Wùmí ti kúrò lé for almost 2 months kó tó di pé ó dé. Ìgbà tó bá dé ni wọ́n sọ pé bóyá ó sì dísì ẹ̀ ní o, bóyá ó lo nǹkan fún ní o, ló fi wájọ ṣe one knacking. Òun náà ṣe ní Mohbad sọ pé ṣé ẹ̀ẹ̀kan tó ń bá sùn òun ló wá di oyún bọ̀. Wọ́n tún mọ plan wọn, wọ́n mọ̀ pé àṣegbé òsì àfipamọ́ ló wà. So dájú àtọ́ pé ìgbà yẹn tí wọ́n ti rí pé Mohbad ti raise question pé ẹ̀ẹ̀kan tó ń bá ẹ̀sùn ló di oyún, wọ́n ti mọ̀ pé ah, ẹni yìí ó gbọ́dọ̀ lọ níjọ́ kan ni. So they have been planning everything since that time. Ọlọ́run tó kàn fẹ́ mú wọn ní Double Prince ṣe gbọ́ pé wọ́n ní pé Kàrímọ́ gan ó sọ pé ní week tí wọ́n pa Mohbad, pé week yẹn gangan ni wọ́n plan àti lọ sí registry. Mi mọ̀ bóyá anybody gbọ́ pé ní week yẹn.
Wọ́n Plan yẹn ti wà nílẹ̀ already láti lọ consolidate ẹ̀ ní customary court.
God bless you. God bless you. Ìjẹ́ tí wàá wo nǹkan tí ìbá ṣẹlẹ̀ ká ní pé wọ́n lọ actualize plan yẹn, ẹjọ́ níbo ni bàbá ò bá fojú sí lónìí?
Mo dẹ̀ dúpẹ́ pé Wùmí ò sọ pé òun ṣe gbogbo ibi tó ti ń sọ̀rọ̀ marriage, kò sọ pé òun fẹ́ Mohbad legally.
No, she has never admitted it. Nǹkan tá a gbọ́ ni wípé wọ́n ló fẹ́ economically, wọ́n ló fẹ́ biologically. Yes, àwọn kan lè sọ pé ó fẹ́ agriculturally àti ọmọ economic, gbogbo kò sí nǹkan gbogbo everything subject to secondary school ni wọ́n ló fi fẹ́. Gbọ̀gbà tó di legally, wọn ò rí legally sọ. Nǹkan tí inú everybody fi dùn nìyẹn. Legally sọnù nínú gbogbo orúkọ tí wọ́n fún marriage yẹn. Legally sọnù. Ah, òun ó gbé sẹ́sẹ̀, ó gbé sórí, ó kì í sí ẹ̀.
And tẹ́ bá ti fẹ́yàn legally, ẹ máa fẹ́yàn illegally nìyẹn.
Yes now.
Illegal way.
So every other thing is illegally. Even wọ́n bèèrè lọ Wùmí gan pé, "Are you legally married?" Ó ní, "No." "What is your name?" Wùmí Cynthia Adébánjọ ló pe rẹ̀ nínú court. Ó pe rẹ̀ lálọ́ba. Hypocrisy ni àwọn tó ń fi ń lọ́jọ́ pariwo ẹ̀ Alọ́ba, Alọ́ba. Even lórí passport Wùmí, kò sí Alọ́ba ń bẹ̀. Ṣé wọ́n confirm ẹ̀? Ṣé wọ́n gbé jáde? Kò sí Alọ́ba lórí passport Wùmí. If Wùmí was married legally to Mohbad, tí wọ́n dẹ̀ ti divorce, there was nothing tí Adébánjọ máa ṣe lórí passport Wùmí. So gan fúnra rẹ̀ mọ̀ pé òun wà married legally o. Customary tí wọ́n dẹ̀ ń sọ gan, customary tí wọ́n sọ, that customary was not even complete because dowry was not paid. Actually, according to what I got to know, that dowry was not even paid. Lọ́kàn ara wọn náà ti ń sọ pé wọ́n ti san dowry àwọn. Lọ́kàn ara wọn ni wọ́n ti sọ pé wọ́n ti san dowry àwọn. So even the customary marriage that they claim they did was not complete because he did not have the consent of Aloba's family.
If at all.
Ìyá Mohbad was not the head of Aloba's family.
Wọn ò ní ṣe Fídíò ni wọn ò ní ṣe fídíò ní tẹ bá ṣe customary àbí wọn ò ní ṣe fídíò.
Ah, mo fọ́ ọ. Mo fọ́ ọ.
Ẹ bá wa gbé fídíò jáde, wọn ò rí fídíò gbé jáde. Tó bá ti sọ pé, "Did you marry?" Wọn á lọ ju fọ́tò síta. "Did you marry?" Wọn á lọ ju fọ́tò síta. Bàbá wa gbé kọ́ńkọ́ lọ́rùn.
Double Prince. Double Prince, ṣé Ṣé tiẹ̀ mọ iye àwọn fọ́tò táwa tiẹ̀ yà nígbà táwa ní school gbà yẹn
Sir. Àìmọye.
Láyé 1970 something? Ṣé mọ iye fọ́tò táwa yà pẹ̀lú àwọn obìnrin?
Àìmọye.
Fọ́tò yapa.
Àìmọye, àìmọye.
Fọ́tò yapa. In fact, àti fọ́tò one corner àti fọ́tò two corners làwọn èèyàn yá kiri. Ṣé ká nígbà àwọn fọ́tò náà ti ṣe marriage ni? Ah, hey, fọ́tò bá pọ̀ gan-an. In fact, àwọn kan bá ti níyàwó bí ìyàwó 30, àwọn kan bá ti lọ́kọ bí ọkọ 50, ká ní pé fọ́tò náà fi ṣe marriage ni. Ẹ wá lọ ń gbé fọ́tò síta láti bo síbo. It does not make sense now. It's so obvious pé òun gẹ́mọ̀ pé òun wà married. In fact, àti customer àti kò customer, she's not married to Mohbad anyway. She's I like I God bless Baba Mohbad. God bless that man. I love the way she addressed her. He said Mohbad's girlfriend. When the interviewer was saying Mohbad's wife, Mohbad's wife, Baba corrected him, Mohbad's girlfriend, because that is who she is. That is who she is. Confirm ni, confirm ni, kì í ṣe pé bí akíní. She's just a girlfriend.
Introduction náà dẹ̀ ṣe.
Introduction lásán ni wọ́n ṣe. I've never heard the word in the dictionary of introgagement. There's nothing like introgagement.
Introduction náà ṣe.
Ó di ọ̀dọ̀ Wùmí là ń gbọ́ introgagement. Kò sí nǹkan tí Wùmí ò tí àwọn Wùmí tí wọ́n ti gbé jáde. Introduction turn to engagement, ó wá di introgagement. Nǹkan tá a wá ní dictionary tá a rí, ọ̀dọ̀ àwọn Wùmí láti kọ́kọ́ rí. Mo fọ́ introgagement for that matter, from where to where? Ẹ̀yin kọ́, ẹ̀yin wá ń kọ ìwé tí yín. Baba did very well, and to be sincere. I hear somebody that was saying, and Baba shouldn't have gone to Kinikan, but all they were saying, when they saw lórí TikTok, the publicity they wanted to make, they have made it on TikTok, and I was just laughing. How many people are watching the TikTok? TikTok is just one of the social media outlets. You are not comparing TikTok to Channels TV. Baba should speak. In fact, tí bàbá bá lè dé CNN, Baba should go there. Tó bá lè dé Al Jazeera, Baba should go there. Tó bá lè dé BBC Yorùbá, BBC Hausa, BBC Igbo, BBC Tafi, they should go to everywhere to say it to the whole world. Ibi tí ẹsẹ̀ òde ẹnu lè dé bẹ́ẹ̀ o. The voice is his what? His greatest asset. And they should not tell him to keep quiet. He needs to fight the battle mercy. Ẹni tó bá ní pé bàbá ẹ má sọ̀rọ̀ mo ti tó ẹni ẹ, ọ̀tá bàbá Mohbad ni o. I'm saying it and I'm saying it. Bàbá ò lówó tó wọn, kò ní connection tó wọn, but ẹnu yìí ìjọba wọn ní pé ẹbọ oṣó ṣe é rú, ẹbọ àjẹ́ ṣe é rú, but wọ́n ní ẹbọ aláròká, wọ́n ní kò ṣe é rú. That is to say, a man with a voice is a man that is unstoppable, and the man, Baba should use that voice at this point. He needs to go out, all out, and he should never go in again. He needs to keep his foot on the gas and continue to fire headlessly, continue to fire without stopping. All gas, no brake. That's what he should do now. Let him continue to hit them. I think he has been giving them so much respect. The respect is too much. And now he needs to go out and fight it dirty with them. He should not give them any regard. There's no regard because they are not giving him any regard. They are not giving him any regard. They are planning evil against him. So he needs to also go out, all out against them, and to not give them any regard. When he wants to speak, let him speak. Heaven will not fall. And God will help him. Thank you so much, General Young Daddy. God bless you. God bless you. And God bless you.
Thank you, General Vengeance. And let me quickly go to Madam Marike before that, Ishak. Madam Marike.
Ẹ káàsán o, ẹ̀yin gbogbo bá mi. Ẹ káàsán. My uncommon honourable níṣẹ́.
Ẹ rà mà, ẹ káàsán mà.
My heartbeat, Mr Prince, ọ̀gá wa general, ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán.
Ó ga, ìyá wa.
Heartbeat mi.
Látijọ́ yìí ẹ̀ tí kó wálé.
Màá kó wálé, ẹ má worry. Tá a bá gba DNA, tá a gba gbogbo, tá a gba justice, màá kó wálé. That is the condition. Darling daddy best, ẹ káàsán gbogbo ilé. Ṣé mo pé èmi lobìnrin láàrin yẹn, jẹ́ kí n tiẹ̀ dá sí díẹ̀.
Ok.
Tẹ bá fẹ́ ṣe bí obìnrin nìkan láàrin wa, ẹ máa dáhùn question nìyẹn, òdòdó náà question kìtà máa.
Máa dáhùn, mo dáhùn, mo ready. Mo dáhùn, máa dáhùn.
Ó yá mà.
Ẹ ṣe sà. Ok, mo fọkọ, bàbá àwọn ọmọ mi ṣaláìsí. Bí mo ṣe jẹ́ pé àwọn ọmọ mi ti dàgbà, sọ ti dàgbà, sọ ti wà lé ọkọ, yìí tó fọkọ, yìí tó níyàwó, kí bàbá wọn wá jíjọ kan kó ní ẹ Àríkẹ́ o, òun fẹ́ ṣe DNA ọmọ ọmọ òun. Ẹ jọ, ṣé crime ni? Má ní ẹ tẹ̀lé bàbá bàbá yín, ẹ lọ nà. Tẹ bá ti ń bọ̀, ẹ ra Chinese bọ̀ wá fèmí, nítorí ògún mi dá mi lójú, mo fi gbárí ni. Ó ṣe jẹ́ DNA tí Wùmí ló difficult ní the whole Nigeria. Mi gbọ́ history DNA ọmọ yìí rí, òun ló difficult jù tí yẹn ń sá káàkiri. Ah, kò lè kò ṣó lè tó yẹn ni. Even gan, ó fi protect ọmọ ẹ gan ni, ó fi jẹ́ kó ọmọ ẹ gba yìí ni. Ah, bàbá, ṣé DNA lè fẹ́ àkóbúrú jù, máa gbọ́ ọmọ ọmọ yín tẹ̀lé yín lẹ́yìn. Tí ò bá sí nǹkan míì tó wà bẹ́ẹ̀, wèrè gan tó bá fẹjọ́ yìí lọ, ó mọ̀ pé olúwa Mohbad kan ló ní ọmọ yìí, because DNA ò lè tó yìí. Mo ṣe wá gbà wípé lóòótọ́ ni Wùmí sanwó fáwọn people yìí. How can pounds and pounder máa sọ pé tó bá gbọ́mọ fún bàbá, bàbá máa lọ pọ́ mọ́? Pounds and pounder ò dẹ̀ kì í ṣiṣẹ́ ọ̀fẹ́, ó ń gbowó ni. Gbogbo red flag ti wà látilẹ̀ látilẹ̀. Ó ti rí family yẹn bẹ́ẹ̀ ni Wùmí ti rí family yẹn bẹ́ẹ̀, torí tí wọ́n bá ní kí wèrè kó ṣòkú yẹ ẹ̀ bó bá ṣe wù, ó lè pa, ó lè sún jẹ. Ah, ah. Wọ́n ń ṣe ìkómọ níjọ́sọmọ lórúkọ, ẹbú rice sínú cooler fún bàbá tẹ́ pè ní bàbá ọlọ́mọ, bàbá bàbá ọlọ́mọ, ẹni kó bọ́ síta, ẹni ẹ̀yìn fẹ́ lálejò. The question is, tá lálejò tó wà important ju bàbá bàbá ọlọ́mọ? God bless you, sis Ajare. Tani àlejò tó wà important ju bàbá bàbá ọlọ́mọ? Tẹ wá lé bàbá bàbá bọ́ta, tẹ̀lé ìfẹ́ lálejò, which is àlejò yẹn ní bàbá ẹni tó nà mọ́. Ah, ah. Bàbá tún ní òun fẹ́ sọ ọmọ ọmọ òun ní Victor. Ẹni kò sáyé mọ́, kò sáyé tí bàbá máa fi sọ ọmọ ní. Ṣé ọmọ àyè wà ní pé kéèyàn sọ ọmọ lórúkọ ni? Àwa tá a bímọ sílùú òyìnbó gan, à ń pe bàbá bàbá àwọn ọmọ wa láti Nàìjíríà pé orúkọ wo lẹ fẹ́ sọmọ sí ọmọ ọmọ yín o? Wọ́n ń fún wa lórúkọ. Tí pásítọ̀ bá dúró, à tó gbogbo orúkọ yẹn jọ síbẹ̀, wọ́n á pe orúkọ yẹn.
Yeah, Madam Arike. Ẹ̀yin ò rí pé pọ́nsà and powder tẹ dárúkọ ń sìn yẹn, ẹ wo bí ìgbésí ayé ẹ̀ ṣe rí láti lẹ̀, láti ìgbà tó ti ń ṣe fracas.
Yes, sir.
Ẹ rí kó gbogbo ẹ̀ jáde, ẹ rí pé eégún ni.
Bá ti rí i pé nǹkan mẹ́ta yìí
So ẹ ti mọ̀ wípé irú yẹn ò lè support nǹkan tó dáa.
Àṣìfẹ́ ló jẹ́ fún òun. Number one.
Iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe.
Mẹ́ta yẹn ló worst jù.
Ó yẹ kẹ́ ẹ mọ̀, ẹ ti mọ̀ látàyè fracas ní pọ́nsà and powder ti wà.
Àwọn ṣe wá gbà pé lóòótọ́ sì tó ń sanwó fáyọ̀ fúnfún yẹn tó P&P ò lè ṣe wọ́n, kò lè ṣiṣẹ́ ọ̀fẹ́.
Ẹ̀bà tó bá wù á rí ẹ gẹ́gẹ́ bí ẹni pé ṣí ẹ fẹ́.
Ah.
Ẹni tá a dáwọ́ ẹja fún afẹ́ṣẹja, ó ní gbogbo ẹja ti kú sómi, owó kò dá padà.
Fraudster, fraudster. Ẹ mọye tó gbé lọ lórí Facebook ni. Ẹ mọye tó gbé lọ lórí Facebook tó fi sá lọ bí ọdún bíi 2 mẹ́ta.
Ó sá lọ pátápátá ní tí ó sì fẹ́ tẹ̀ mọ́.
Ó sá lọ pátápátá. Látìgbà tó ti dé sí iṣẹ́ rí pé kórí ṣe mọ́ ni. Ó kàn máa dún bí asín, bí eégún ni. Ẹ lè dóhùn ẹ̀ mọ̀.
Obìnrin tó dẹ̀ rẹ́
Ẹjọ́ kí ló wà lè tó yẹn? Wọ́n lọ fẹ́ sọmọ ní Victor, ẹni ẹláyè ti tán, which is bàbá yẹn kọ́, bàbá ọmọ bàbá yẹn kọ́ ni nàá. Ọ̀rọ̀ ẹ̀kọ́ ti fojú mímu wọn nàá. Ah, ah. Àkọ́bí ọmọ bàbá yẹn, kí bàbá yẹn máa gbé inú igbó, ibẹ̀ ló yẹ kẹ́ ti lọ sọmọ lórúkọ. Ó tún bàbá yẹn tún wá bá yín, ẹ lè bọ́ ta, ẹ lè fẹ́ lálejò. Bàbá tún gbà nítorí ìfẹ́ ọmọ ẹ̀ tó ní, kò fẹ́ kọ́ ọmọ òun bínú. Ó tún fáwọn fọmọ lórúkọ ẹ̀tún nínú. Ìwọ Wùmí wọnú kóòtù fúnra rẹ̀, bàbá gan ronú débẹ̀. Ó ní nǹkan tó ń bí bàbá ní ẹ mo ní kóòtù àbí kí náà, kí ni tó máa ń lọ Nàìjíríà yẹn ẹ. Ó ní nítorí pé wò ó gbé placenta fún bàbá, òun ló ń bí bàbá nínú. So bàbá wò pé okay now, which is ẹni tó lọmọ ló gbé placenta fún.
Yorùbá dẹ̀ ni magistrate tó wà ń bẹ̀ tí ò lè béèrè pé ta ló fún ní placenta.
Placenta.
Tèmi pé sọ̀rọ̀ yẹn, ó yẹ kó ń béèrè ni pé, so who did you not give the placenta to?
Ah, wọn ò béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹbí wọn wá ní bàbá jẹ níbẹ̀. Ẹ béèrè pé ókè, ẹ tún lọ o. Mi ìrírú ẹ̀rí látijọ́ tá a ti ń ṣe J4M. Eléyìí ló gbomi jẹ́ lójú mi jù. Ah, ah. Bàbá lọ sí kóòtù, adájọ́ mi tẹ̀mí fowó mi gbà, àmọ́ adájọ́ ẹ̀ kí ló ń pè sáànù tèmi fowó mi gbà kó wá lọ defend mi nínú kóòtù. Ó wá wá sí ẹ wá wà nínú kóòtù, adájọ́ ní ìyá Mohbad 10 years àná sí mọ́mí kò jẹ̀bi o, tó gbọ́mọ́lẹ̀ tó lọ o. Ìwọ adájọ́ yẹn, obìnrin dẹ̀ ní ẹ́. Ó ní ìyá Mohbad ò jẹ̀bi. Ìyá Mohbad dẹ̀ sọ wípé tó bá ní Wùnmí ó lu ọmọ òun pa, ṣé bá gbọ́ voice note yẹn, ó ní kò ń ṣe pé oògùn pa. Ó wá ní kí wọ́n á lọ sórí Wùnmí, ó ní sọ Wùnmí tó lu ọmọ pa yẹn náà, kò sí ẹ̀bi tí Wùnmí jẹ. Obìnrin dẹ̀ ní ìwà adájọ́ yẹn. Ó wá ní bàbá tó look after ọmọ yẹn, Ọlọ́run ló ní pọ́mọ yẹn ti kọrin yẹn sílẹ̀ sí pé, "Daddy gather money o, make I go poly, I no go poly, I don't go class, daddy, I am sorry." Daddy tó lọ yáwó lápò tó fi rí pé òun ò kàwé, òun fẹ́ kọ́ ọmọ òun kàwé, ẹ wá níyẹn ló jẹ̀bi. Òkè kàtẹ́rì wọ́n sọ gbogbo yẹn nínú kóòtù. Ìwọ adájọ́, ìwọ SAN tèmi wá fowó mi gbà, wá bọ́ sí public place, ó wá ní year of your practice tó ti ń practice káàkiri o, 31st years of practice o, ẹ ò rí ẹjọ́ tó dáa tó yẹn. Adájọ́ yẹn ló dájọ́ dáadáa. Ah ah, aunty ma shame yourself. Àwọn èèyàn kan nínú wa náà tún wá ń support ẹ̀ pé bó ṣe yẹ kó sọ̀rọ̀ nìyẹn. Ah, ókè, kọ́rọ̀ yẹn má dìjà láàrin wa, àgbójú kúrò mi. Ẹjọ́ ta ló ń ṣerú ẹ̀? Ìyá Mohbad ò jẹ̀bi, Wùmí ò jẹ̀bi, bàbá tó wá look after ọmọ òun ló jẹ̀bi. Ah ah, as how now?
Oh, wrong now. That's how now. Oh, wrong now.
Tó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n bèrè làwa náà wà lé ọkọ? Ah ah. Ó wá ní tẹ́nìtì bá ṣọmọ ẹ o. Ah ah. Bàbá ògùn máa pa bàbá tó tọ́ tó ní òun lòun bí wọn ṣé kó máa ṣépè fún bàbá yẹn. A tún gbọ́ voice note ibi tó ti ń sọ fún tó ti ẹ tí ẹ tí bàbá tó máa ń dirun yìí tó ní Wùmí ti jẹ́wọ́. Ah, Wùmí ti sọ fún mi pé Mohbad lọ́mọ ló lọ́mọ.
Àbúbẹ̀ ni.
Ah, ah, Àbú Èbè, Wùmí ti sọ fún mi pé Mohbad ló lọ́mọ, kò yàtọ̀ sí Wùmí ti jẹ́wọ́. Ó ti jẹ́wọ́, ṣe bí Yorùbá ní gbogbo wa, yóò ti jẹ́wọ́, ti jẹ́wọ́, ẹni tó lọ́mọ nìyẹn. Ẹ jọ kí ni Sá sá.
Damarike Adé Gladiator. Tí ẹ mọ nǹkan tí ojú àbò ibẹ̀ tó rí lẹ́yìn statement tó make yẹn ṣá, ẹ má gbàgbé o, ojú ẹ̀ rí èèmọ̀ o pẹ̀lú statement tó make yẹn pé ó ti jẹ́wọ́ fún mi yẹn, wọ́n fi ojú ẹ̀ hàn èèmọ̀.
Wow. Ọ̀rọ̀ yìí, ọmọ kú sínú ilé, ẹni tí bá ṣẹlẹ̀ sí ọ̀tá ọkọ mi nínú ilé ibi tí mo jókòó sí, káwọn kan wà ní corridor, èmi náà máa bí léèrè pé kí ló ṣọkọ ẹ? O dẹ̀ ti ka orí iṣu bíi ikú méje, òwò ló kọ́kọ́ bọ́ síta. Mi ò rí bí tọkọ ọkọ èèyàn ti kú tó yẹ pé wọ̀yàwó ló sáré ló gbé fóònù ló ti bọ́ síta eléyẹ air infection, God kìíní kan, ministry God, àbí kí ló ń pa àwọn God kìíní kan tó lóun pè.
Go to the ministry God, industry God.
Ẹ ṣe ọ̀pá ẹ ṣe sà, òun nìkan òun ṣé ìyàwó tiẹ̀ yẹ kó rójú ráyè rí fóònù? Ẹ rí gbogbo nǹkan yẹn. Ah, APC, nǹkan tẹ́ ń ṣe ò dáa o. Láti ìgbà tí mo ti ń gbọ́ kó dídí gómìnà kó máa sọ wípé ṣé Mohbad ló kọ́kọ́ kú ni, ṣé ẹran ni Mohbad ni àbájá? Ẹ̀ẹ́dẹ̀ ṣe nǹkan kan sí dèní yìí. Ṣé bí Wùnmí gangan ló yẹ first prime suspect? Wùnmí ni. Ah, ah. Àwọn tí wọ́n sínú ilé, ẹ lọ mú wọn. Irú Naira Marley ó lọ fún ẹtì mọ́sẹ̀lì. Àwọn tí ò sí ń bẹ̀, àwọn tó wá wà bẹ̀, dàrọ́ṣà oní ẹ̀ǹbá mi sọnù. Ah, ah. Bàbá náà ń wọnú ilé, òun wọbẹ̀, òun ráwọn àwọn èrò ní compound. Bàbá yẹn jẹ́rẹ̀, ó gbẹ ẹ̀yìn, ó wọnú gbogbo bẹ̀, kò rọ́mọ ẹ̀ ń bẹ̀, ó gòkè lọ níbi tó wà tọmọ ẹ̀ tí rojọ́. Abiyamọ tún sáré bọ̀ ń sàlẹ̀. Ẹ̀yin fúnra ẹ wá ní òkú ọmọ ẹ̀yìn yẹn lábẹ́ cs, ẹ ti gbé yọ̀ sí i, ẹ dẹ̀ ń wo ta ló ṣẹ́ wọ́n ní Dàróṣà dẹ̀ lọ lọ́fẹ̀ẹ́. Ah!
Ṣé ó níbi tí wọ́n ti fẹ́ kọ́ pé kó bá òun ẹ̀ bá òun ó jẹ́? Kí ni lọ́ọ̀yà ń ṣe ń bẹ̀? Kí ni àáfàá ń ṣe ń bẹ̀? Àáfàá ń ṣe ń bẹ̀? Ṣé ní gbogbo àwọn sentiment kan tó káàtì ẹ̀ ní pé òun ló pa ọmọ ẹ̀, káàtì ẹ̀ ní pé Wùmí ló pa akọ ẹ̀, ṣé bóyá káwa J4M ṣe nìyẹn? Ṣé ká máa fọwọ́ sí ra Wùmí lórí ni pé òpọ̀kọ ẹ̀? Tó bá jẹ́ ìwọ Àbẹ̀ní tó wà ní Canada, tó bá yẹ kó ọmọ ẹ ọkùnrin níyàwó ẹ̀ pa, ṣó máa ní ẹ bó ṣe yẹ kí ẹ̀yin J4M ṣe nìyẹn? Ó yẹ ká máa fọwọ́ ra Wùmí lórí. O tún fẹnu ara ẹ̀ sọ pé ká tiẹ̀ ní Wùmí ló pa á. Ṣé bó ṣe yẹ kó máa ṣe nìyẹn? Kó máa wo Wùmí tó fine? Ah, ẹ wá ní wọ́n ń ṣépè. Ìyàwó ọmọ ẹ máa pa ọmọ ẹ. Ṣé bá ọmọ ẹ ọkùnrin tó sẹ́yìn ẹ? Kí ló dé táwa Yorùbá rí báyìí náà? Ikú Mohbad ló simple jù, kò tiẹ̀ nídìí wàhálà. Ìyábọ̀ Òjó, olórí burúkú, olóṣì, onídàkísà ìsọnù. Àṣé o ti lọ sílé yẹn, wà nínú ọmọ ẹ wà nínú ilé yẹn, ìwọ náà ló jí lọ, ìwọ ló ń ráìsì gbogbo scripture tó ń jù síta fún wa pé ẹgbẹ́ lẹ́yìn àwa náà tún gbà á. Aṣáàrí ibì kan tó yẹ kan tí Mohbad just come inside the hospital, òun ṣe é lò sí Mohbad. Àṣé wọn ló ń kọ gbogbo ẹ̀ tó ń sẹ̀ǹjẹ̀ síta. Ẹ̀yin kan dẹ̀ wà nínú Nàìjíríà yẹn dẹ̀ ń support Ìyábọ̀. Ìyábọ̀, kí ni interest ẹ nínú ikú Mohbad? Ṣé o bá wọn alábàtàn ni? Ṣé o bá lọ́ba tán ni? Ó ti fòkú ọmọ yìí gbowó gbowó gbowó. Ó dẹ̀ dẹ̀yìn lẹ́yìn family wọn. Tí ò bá ní nǹkan kan míì tó wà ń bẹ̀, ó ti plan ikú ọmọ ọlọ́mọ, ó wá lọ gbé àbókítà sani àwa fáwa, ó fi gbólógo ọmọ nílẹ̀ Yorùbá, ó wá gbé wọn lọ́lọ́, wọn wá ń fún yín l'award. Ṣé bóbìnrin làwa náà, ilé ọkọ náà la wà? Ah, kí ni DNA ṣe wá di ogun tó di ogun Iraq láì ṣe nǹkan míì? Wùmí, tó bá ṣe mistake lóyún fún yàn, gbọ́mọ lọ fọ́mọ lọ́mọ náà. Wáyé tó ń da bàbá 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 oníbàbá láàmú? Ṣẹ́ni bí wọ́n ṣogun Mohbad, Liam gan mọ̀ pé Mohbad kọ́ ló bí wọn. Kò ní Wùmí ò ní ṣe DNA kankan, wàláì. Àá, kí ló dé? Ṣe bóbìnrin làwa náà? Irú obìnrin wo ni títí ẹ? Bàbá yẹn ló máa wá sọ di toothpick, anything ló lè sọ sí. Ó dẹ̀ sọ pé ó bímọ fọmọ ẹ̀wọ̀n ẹ̀. Àṣà ò kò possible. Ó ti fi wọ́n pé Mohbad kọ́ ló ní ọmọ yẹn. Gbọ́mọ lọ síbi tó kó dẹ̀ fún bàbá oníbàbá lẹ̀. Ṣùgbọ́n bó bá fìlà wo ò ní gbà afẹ́mọkú tó pa Mohbad. Ó ní ẹ̀ tí ń ṣe tipẹ́, wọ́n lè ti ń ṣe tipẹ́ Nàìjíríà. Ẹ̀ kọ́ máa pààyàn, ẹ̀ wá máa ní kọ́ lọ́ máa bẹ̀bẹ̀. Ah, ok, ìwọ Davido, máníjà ẹni wọ̀ ló ní kóun kówó fún bàbá. Tí bá ṣe ń pariwo dì sí ìwọ Davido, ó tiẹ̀ bọ́ síta kó sọ pé èmi kọ́ ni mo rán o, mi ní kó kówó fún bàbá o. Ṣé wọ́n ti kówó yẹn sápò ready made? Ṣé o ti mọ̀ pé ọ̀tá ọmọ yẹn máa kú ló ti sáré kówó wá sí, ló ti rán máníjà ẹ̀ níṣẹ́ ni? Àwọn ẹ̀kan dẹ̀ ní wọ̀kọ́ ló ṣe. Ókè, tó bá yẹ pé wọ̀kọ́, kí ló dé tó kó update wa pé I don't know anything about it? But nígbà tí Ìyábọ̀ fẹ́ rán ẹ ọ̀tá ẹ̀ lọ́wọ́n, o lè ṣe update pé o ṣe update, o mú o ní o unfollow ẹ̀. Naira Marley, Naira Marley, how many times I call you? Ṣebí nínú ẹ̀ta ń gbààwẹ̀ yìí, Christian gbàwẹ̀, Muslim gbàwẹ̀, wọ́n ń ju bọ́ǹbù fúnra wọn ni wọ́n sọ pé àwọn ń gbàwẹ̀. Ìyábọ̀ ṣe ohun tó tó yẹn, wọ́n wá kó àwọn àfáà kan wá bẹ̀ wọ ìwọ níwọ̀ ti gbọ́. Ẹni tó ba ayé ẹ jẹ́, òde ń pe Mohbad ní brother ẹ. Naira Marley, Naira Marley, oní Mohbad is your brother. Àwọn kan lè sọ pé òkè, àwọn ẹbí ò dìde fún, bàbá ẹ̀ nìkan ló dìde fún. Wọn ò tiẹ̀ wo ọlá ọjọ́ kan tó fa ọmọ yẹn sókè, kò yẹ kó gba iṣẹ́ dá Mohbad abáwọ̀ náà jà. Naira Marley, gbogbo sentiment máa pààyàn tó tá máa lọ́bẹ̀, jẹ́ ká lọ́bẹ̀ wọ́n. Àwọn èèyàn á ti mọ̀ pé kò ju ẹ̀bẹ̀ lọ. Ìyábọ̀ Òjó á ṣe nǹkan burúkú, á máa wá àwọn èèyàn. Bó ṣe sáré lọ́bẹ̀ ya Mohbad náà nílé nìyẹn. Ká tiẹ̀ fìyẹn lẹ̀ pé ká fìyẹn sẹ́gbẹ̀ẹ́ pé ya Mohbad mi ò rírú abiyamọ tiẹ̀, ó ti wọnú Guinness Book of Record. Ẹ jọ̀ọ́. Àdúrà fẹ́ sọ̀rọ̀, ìyá Mohbad ò jẹ́ kó sọ̀rọ̀.
Àdúrà ìṣẹ̀dá Mohbad máa bá gbogbo yín jà, àti Blessing, ìṣẹ̀dá àbúrò ẹ̀ máa bá ẹ jà, torí ẹ mọ̀ òtítọ́, kẹ wá dúró sórí òtítọ́ yẹn pa. Ọmọ yẹn, ọmọkùnrin yìí tá à ń pè Mohbad, ó pa gbogbo yín lẹ́rìn-ín, ó nu omi jẹ́ yín nù. Ẹ wá dúró. Ìwọ Naira Marley tó ọmọ tó fọmọ lọ́wọ́ sókè, ṣé kò yẹ kí ìwọ náà tún dúró pé àà, irọ́, ẹ wò ó, ẹ má fi lìrí jọ̀ kọ́ mi lọ́rùn, ẹni tó fẹ́ gbé mi ṣubú? Ṣáwọn ilé kí wọn náà ṣépè fún pé ṣé ilé gbàdúrà kéèyàn kan fẹ́ gbọ́mọ títí yín ṣubú kọ́ máa wá bẹ̀ yín lé kápẹ́gbà tó ń ká tó ní cancel Naira Marley, cancel Naira Marley. Ṣebí gbà tó Ọlọ́run máa gbére ọ̀fẹ́ iṣẹ́ ọwọ́ ẹ̀dẹ̀ kò mọ Ìyábọ̀ Òjó òmùgbà tóun tún sọ pé òfin tipá bọ́mọ òun lò. Nígbà tí wọn náà wá gbọ́yàn wá sáré bọ́ta pé à kó o fi tipá gbà lò, ọ̀nà tó rọ́ lọ́nà ìyè gba lásà ló wà, kó ṣe first fluent, ó wọlé straight ni. Ṣe bí aríwùmí àti ọmọ Ìyábọ̀ Òjó nígbà tó ń gbé cake fún Naira Marley tí wọ́n wà ní ìdajì abọ́dì wọn níwòwò. Ìwọ Naira Marley tó yẹ kó wá dúró, nǹkan tí VDM ní òun ṣe ń bẹ ìjà ni pé kí ló dé ìwọ tó yẹ kó o dúró síbẹ̀ ẹ́ inú WhatsApp group tó form. Ìwọ Ìyábọ̀ Òjó wá ń sọ yìí pé case tó ti dead and arrival, wàá mọ̀ pé kò dead and arrival. Mo bá ti sọ pé tí ń ṣe ti pé eléyìí lè máa fi ṣàṣe wọn, kò dead and arrival. Ìyábọ̀ Òjó, èmi ò mọ àwọn wèrè olórí burúkú tó wà Nàìjíríà yẹn tó yẹ kó máa sọ ẹ́ lóko pa, wọ́n máa fún owó wọ plane lọ sí Mẹ́kà lọ́ máa so kò pa. Ìyábọ̀ Òjó, wọ́n ní láti cancel Ìyábọ̀ Òjó ní Nàìjíríà. Ìkà ni Ìyábọ̀ Òjó. Á pa Táyé, á pa Kẹ́hìndé, nítorí wọn pé òun fẹ́ máa live lavish life láti máa gba donation káàkiri. Nítorí ogun Mohbad, ó ti pre-plan ikú ọmọ ọlọ́mọ. Ìyábọ̀ Òjó ti ṣe abiyamọ ní ṣe kí n máa tún wá ṣe pé báyìí, ṣé wọ́n pre-plan ikú ọmọ títí ẹ náà? Ó wá ní àwọn kan wá ní ẹ ọmọ ẹ wà nílé ọkọ, ilé ọkọ ayẹ kò lè yẹ Priscilla, torí òun náà mọ̀ ń pa ẹ̀, torí wọ́n fúnra ẹ ló fẹ́ nu ara ẹ sọ pé àwọn script yẹn, Priscilla ló ń bẹ́ẹ̀ jù síta. Onímọ̀ bá ń pa inside the house. Ìyábọ̀ Òjó ó sọ bẹ́ẹ̀. Ta ló wá lọ wú kámẹ́rà tó wà nílé Mohbad? Ìwọ ló sáré lọ jí lọ ṣe gbogbo iṣẹ́ yẹn. Ọlọ́run máa mú èṣù, máa mú ẹ, ìwọ ìka ọmọbìnrin yìí. Ìyábọ̀ Òjó, ò ní kúre. Ìyábọ̀ Òjó, jálajàla ló máa kú tó bá ní fi àwọn ẹni ẹlẹ́nu lẹ̀. Ó dẹ̀ lọ ṣiṣẹ́, go and work now. Ah ah. Ó dẹ̀ ń gbomijó lójú àwọn èèyàn. Wọ́n fẹ́ máa fi gbomijó lójú àwọn èèyàn kó máa fi live Ìyábọ̀ òfò. Ó dẹ̀ bímọ tiẹ̀, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Kí ló dé? Ah ah. Ìwọ náà ló Mohbad kú ó, kí ló ó dẹ̀ pé Wùnmí ní public wa pé kí ló pọ̀pọ̀ ẹ̀ kọ́kọ́ sọ.
Olúwa mi, Olúwa mi, ẹ̀rọ ẹ suspend am.
Kí n wálé.
Ẹ wálé, ẹ suspend am.
Wọ́n máa wà ókè. Ìyá olórí burúkú ni Ìyábọ̀ ọkọmọlẹ́rẹ̀bù. Ìyábọ̀ ẹ̀ kò lè dá fún un. Èmi ò mọ báwọn Nàìjíríà ṣe ń wo Ìyábọ̀ níran. Ṣé nígbà tó bá wá kàn yín ni? Ó ń nọṣẹ́ káàkiri, ó ń gbẹ̀mí àwọn èèyàn káàkiri nítorí pé òun fẹ́ live, ó fẹ́ kówó wọ ìlọ́wájú party kó máa lọ náwó. Ẹ ah, iṣẹ́ wo ló wà lápá ẹ̀? Ah, ah. Ah, kódà ẹ̀yin APC, kò dáa o. Bàbá Tinubu, wọn náà mọ̀ ń pa ẹ o, torí tí ò bá jẹ́ nǹkan kan, nǹkan kan ò ní dé. Ìwọ gangan mọ̀ ń pa ẹ. Ṣé bá ṣe ń pariwo tó yìí, bàbá Tinubu, ṣé o mọ̀ pé o gbọ́ pé Mohbad kú? Bó o lè lọ sílé ẹni tó ṣeré Yorùbá lásán, o rán delegate ẹ lọ síbẹ̀. Ẹni tó ṣeré Yorùbá, o lọ síbẹ̀ o rán wọn lọ o. Ó tiẹ̀ wá wò pé abiyamọ gbogbo yín, kí ni ẹ ti fèjè èèyàn mú ṣẹ́rí tí Mohbad yìí, eléyìí lè máa fi ṣàṣe mọ́. Ẹ ṣé jàre, my uncommon honourable, love you, sir. Ẹ ṣé sir, mo dúpẹ́ sir.
Thank you very much. Thank you very much. Thank you very much, man. Thank you very much. I said, as let's go to General Ishak. Are you there? But for me, okay, I'm going to ask General Ishak this question because when Mommy was saying a whole lot, General Ishak.
My brother, the host, Baba Àgbàlagbà, Prince Prince, General of the General, and Madam Arike,
Ẹ káàsán sà.
Gbogbo ilé o, mo kí yín bàbá mi o.
Mo ń kí yín sà.
And all justice seekers on the platform. Mo kí gbogbo ilé. Honourable Young Daddy, sọ̀rọ̀ àwọn nǹkan kan wà tó yẹ pé kò wà hidden. Tá a bá ń parọ́ fúnra wa.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ sà.
Show tí Mohbad lọ, show tó lápẹẹrẹ ni. Reactions àwọn, attitude àwọn tí wọ́n pe Mohbad lọ sí show yẹn, ó lápẹẹrẹ. Nídìí gbogbo àwọn close monitoring yẹn, ìgbà tí atúmọ̀ tó tiẹ̀ tó máa wá pa wá wálẹ̀, tó pààyàn, tó bàyàn nú jẹ́ jù, wọ́n ti ń sòkú Mohbad bẹ́ẹ̀ tó ní kán tó sponsor show tán lọ náà ní sponsor àwọn àrísò tán àbí return of àrísò. Ṣé gbogbo ẹ̀ náà wàá jọra wọn? Àwọn tí wọ́n sponsor ibi tí ọkọ ti end career ẹ̀, tó ti end life ẹ̀, àwọn náà dìyàwó mú tí wọ́n wá ń sponsor fíìmù lọ́dọ̀ àwọn tó jẹ́ pé ẹni tó yẹ ká fura sí ni wọ́n. Fídíò wedding àbí fídíò introduction, ṣe é rí ń ta?
Now.
Fídíò Mohbad bá ṣe tẹ́lẹ̀ tí ó bá mẹ́yìn hundred people wà nílé níjọ́ tó kú, ṣe é rí ń ta? In this age, kódà kó ṣe village náà ti ṣe introduction ní generation tá a wà yìí, yóò máa fly around. Ká tó wá sọ wípé olórin tó gbajúmọ̀ ó ṣe introduction, ẹ̀rí ń ta, ó gbà fura sí. Ìgbà tó lórin ìdẹ́ kú tán, ibo náà lọ? Attempted to run through the rush, in fact they rush to the embassy. Kí ló fa fífẹ́ sá lọ sí embassy nígbà téèyàn kú, tá a kọ́ ń gbọ́ ear infection, tá a dẹ̀ ń gbọ́ wípé ah, àwọn industry god ni, tó jẹ́ pé n tó tẹ̀lé ni wípé nothing must happen to my sister o, àwa tó tán family wa o, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wá o. And as at that time, bàbá ni wọ́n dẹ̀ ń point ìka sí pé we beg him not to bury o, we beg him not to bury o, nothing must happen to my sister o. Ṣó jọra wọn? Ìyàwó tó yẹ kó máa mourn, ó ní strength àti jáde láti rìn lọ sí embassy nígbà tọkọ ẹ̀ kú, láì tí mọ irú ikú wo ló pa ọkọ ẹ̀. Mo sọ pé ẹ rí fídíò introduction, ó nídìí tá a fi lè rí, torí n tó ṣẹlẹ̀ níjọ́ introduction àti n tó ń sọ ń bẹ̀, bóyá yóò farahàn yìí pé wọn tí kò síyàwó, confidence pé wọ́n ṣèyàwó o, engagement gangan tó ń sọ ńgbẹ́ bá rojú countenance bàbá Mohbad, gbogbo bó ṣe sojú ń bẹ̀, gbogbo tán fi ń lọ tó ń rìjẹ́ẹ̀tì, gbogbo ètí ń rẹ́rìn lákọlákọ, ṣé ńgbẹ́ bá rí inú introduction video, ṣé ẹ̀yin àṣírí ò ní tú pẹ̀lú tí wọ́n pò pọ̀ láti ilẹ̀? Ẹ wá ń sọ̀rọ̀ lénìí lórí àwọn kan tí wọ́n ń ṣagbẹ́tẹrù gbogbo ohun tó ń lọ. And I want to beg all of us to also pause and ponder. Let us pause and ponder. Ìgbà tí wọ́n fẹ́ mú bàbá Ìjẹ̀ṣà, ọlọ́pàá ní pé kán lọ ṣe camera setup, technology ni. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ bàbá Mohbad, ǹjẹ́ ẹ rí evidence forensic?
God bless you, Kenan Ishaq. God bless you.
Àwọn tó mọ̀ wípé a lè lo technology, they know when to on and when to off camera. They know when to on and off camera. On Mohbad, when it was time to on the camera, wọ́n ṣe 3-minute video fún wa. Mohbad ti kú o, look at Mohbad o, wọ́n dẹ̀ cut it off.
Fóònù ẹni tó ṣe fídíò yẹn, ó sọnù lẹ́yìn ìgbà tó ń ṣe tán. Kò sẹ́ni tó lè sọ pé òun rí anywhere, kò á rí nǹkan kan mọ́. Gbogbo bá ṣe ń gbéyọ̀ sí láyà, kò àwa aréyàn kankan tí ń pariwo industry god. Kódà nọ́ọ̀sì tán láwọn fura sí, nọ́ọ̀sì yẹn tó yẹ kí wọ́n lù lálùbọ́lẹ̀ pé wọ́n ni ìwọ ló kọ́ ọ̀sẹ̀, nọ́ọ̀sì gan tún ní strength and opportunity to call a lawyer before bàbá tó bímọ ẹ kó tó arrive. Nọ́ọ̀sì ti pe lawyer, nọ́ọ̀sì tí wọ́n suspect pé òun ló gún Mohbad pa. Ó ní that space, ó ní that opportunity to call a lawyer. Nọ́ọ̀sì tó yẹ kíyàwó ti bù lásọsọ kó ti gé lẹ́yìn, wọ́n tún jọ wà nú mọ́tò ni nígbà tán lọ hospital kínní, tán lọ hospital kejì. Wọ́n dẹ̀ ní nọ́ọ̀sì yẹn làwọn fura sí as at that time. It is very simple, unless tá a bá ń tanra wa lókù. Let us pause and ponder. Ẹ àwọn tẹ́ ẹ náà ń sọ̀rọ̀ yẹn, tán pause and ponder yẹn, constituency wo náà belong sí? Ẹ lọ wo constituency ibi tán belong sí, ẹ lọ wo àwọn alájọṣepọ̀ wọn, ẹ dẹ̀ lọ wo fídíò ìyá Mohbad nígbà tó ń ṣe Mother's Day. Ẹ lọ wo ẹni tó wà lókè fídíò, ẹ dẹ̀ lọ wo pause and ponder. Kò lè jọ yín lójú. Ojú kan náà ní gbogbo kinní wà. I don't know why we are disturbing ourselves. The same circle yìí náà ni, the same circle ni àwọn tó ń gbé ìyá Mohbad pamọ́, tó ń fún lóúnjẹ. Mohbad kan sọ pé wọ́n gbé mi sínú mọ́tò ni, wọ́n gbé mi lọ hospital, kódà mo tún padà lọ, wọ́n ń treat mi dáadáa. Àwọn wo náà ń treat ẹ̀ dáadáa? Àwọn wo náà ń gbé lọ hospital? Àwọn wo náà gbé ìyá Mohbad pamọ́? Àwọn wo náà provide accommodation fún? Àwọn kan wá ní bàbá mọ kú tó pọ̀ ọmọ ẹ̀. Wọ́n sọ fún un, ṣùgbọ́n àwọn tó sọ fún un, are they ready to stand as witness today? They've cornered all of them. Gbogbo àtọmọ tẹ́ ẹ ló wà nulẹ̀ àti gbogbo àwọn tẹ́ ẹ náà mọ̀ sí tó tiẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ bàbá, níbo náà wà? Sán wà ní kápá bàbá ni? Ṣé báwọn náà tún parọ́ mọ́ bàbá? Kódà ọmọ ń pe bàbá ẹ̀ ní Lady Bamba is not serious, tó ní bàbá òun ọmọ gan di sọmọ tó ti di sóònù bàbá ẹ̀ lẹni lẹ tó ń pè witness lọ́dọ̀ bàbá. Ṣé kí bàbá wa jáde ta kó sọ fún mi pé n tó sọ fún mi rèé o tí mo gbọ́ o, kọ́mọdé ni ẹ má dá bàbá yẹn lóhùn, alákòóbá ni? Nígbà tí bàbá bá ti make allegation yẹn tán, which it will now become a criminal allegation and evidence against the man, àbí ọmọ bíbí inú ẹ̀ tó ti di ọ̀tá ẹ̀, ọmọ bíbí inú ẹ̀ tó ti di sóònù ẹ̀ lẹ tó ń pè lẹ́jẹ̀. Gbogbo ohun tó ọmọ yẹn sọ fún un lánàá, tó lè dúró níwájú bàbá lẹ́nìí, àbí kó dúró níwájú alájọ́ kó ní tí mo sọ fún bàbá mi bó ṣe rí náà ní, I'm with my father. Ọmọ yẹn, ẹ̀yìn ń rò pọ̀ ọmọ ni, ọmọ tó fi abẹ́ ẹ̀ bí ni, ó ti kúrò lọ́mọ rẹ̀ lénìí. Gbogbo ohun táwọn èèyàn ń count mọ́ra wọn yìí, èèyàn kan tiẹ̀ ní bàbá is a suspect. Ẹ rí sọ, bàbá is a suspect, wọn ò kún wọn wá arrest ẹ̀. Ṣé àmọ̀ pé yóò fi dùn ní? Èmi like irú game yẹn. Àwọn tó ń ṣègbìyànjú yẹn bọ̀, wọn lè sọ wípé nígbà tí wọ́n ti list bàbá as a suspect, bàbá ló lọ influence pé kán máa invite ẹ̀ o. Kò sí evidence pé bàbá ló lọ influence pé kán máa invite ẹ̀. It's a good effort. Bàbá gan ti sọ pé put me among the suspects. So if you say bàbá is a suspect, there is nothing wrong with that. Ó ní put me, ẹ gba fóònù ọwọ́ mi, fóònù mi nìyí. So there is no big deal about baba being treated as a suspect in this case. The man is ready. Eh? Tó bá jẹ́ pé n tó pọ̀ ọmọ ẹ̀ ni, let us see how it will go. There is no big deal about it, and I don't see reason why people should be disturbed about some comments about ẹ má jẹ́ n purọ́ fún yín, baba gan is a suspect. It's good, even if it's a good effort from your side, we give it to you. So tó bá ti mú bàbá, ṣe mọ̀ pé kó tiẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀ ìtẹ́ fẹ́ mú bàbá lé lórí yẹn, ṣé bàbá náà dẹ̀ lè sọ? Àwọn ọmọ yẹn dẹ̀ ní ẹ lè ṣe forensic fóònù wọn. Mo jẹ́rìí bàbá, irú tí bàbá sọ láàárọ̀ yìí, nígbà tẹ́ bá arrest bàbá, bẹ́ẹ̀ ṣe ra wọ́dà, ṣebí case ó padà, ẹ tiẹ̀ make effort yẹn, kẹ́ ẹ tiẹ̀ invite as a suspect, ká tiẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀. It will be a good step to revisiting this case. Kò sí gìrìgìrì, ẹni tó bá wẹjú lẹ̀rù ń bà.
Èmi ò rí ibi téèyàn ti ń ṣe trial, tí ń test DNA lọ́nà mẹ́ta, tó ti test ẹ̀ already, tán wá ní DNA yá lọ́la, tó yẹ kó sọ pé ọmọ ní anytime you can take the sample anywhere, I stand gidigba, tó wá jẹ́ pé òun ní tún sọ ní submit cancer center, ní tún sọ ní submit abattoir, ní submit lab center ní alágbo ètò ohun test ground result tó wà lọ wọ́n jẹ́ new, wọ́n á ti tì kábọ̀ alọ́ba lójú pé yes, if it is their DNA, we can do it anywhere, we don't care. Ah, tó bá jẹ́ pé ó sure fún wọn, they will say if it is that DNA, ó yá, anywhere, we don't care. Wọ́n wá ní wọ́n fẹ́ gbọ̀n lè gbé ọmọ fún bàbá, bàbá lè ṣe anything fọ́mọ. Ẹ jọ̀ọ́, nínú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, ẹni tó ní làákàyè, let us pause and ponder. Ibo náà ti ní kán gbé ọmọ fún bàbá? Ibo ni bàbá ti ní kán gbé ọmọ fóun? License pathologist ní ló ti jẹ́ pé àkàtà ìjọba ni wọ́n ti take sample ọmọ. Ẹjọ́ ṣe di pé wọ́n gbọ́ ọmọ fún bàbá. Let us pause and ponder. Lẹ́yìn tó bá ní làákàyè, yàtọ̀ sáwọn dagboru. Let us not let anybody, àwọn tí ò rí ibì kan lọ kankan mọ́ dààmú àdúgbò. Let us, ibo ni bàbá ti ní ẹgbọ́ ọmọ fún mi? Níbo ni bàbá ti ní ẹgbọ́ ọmọ fún mi? Níbo lọ̀rọ̀ ẹgbọ́ ọmọ fún bàbá ti jáde? Àbí tá má pè yẹn pathologist, ṣe that pathologist is not recognized by government? Tá má pè yẹn medical doctor, ṣẹ́ni yẹn ò ní license? Sápàyàn náà ń pè bẹ́ẹ̀? Ṣé gbọ́mọgbọ́mọ náà ń pè bẹ́ẹ̀? Ṣé kidnapper náà ń pè bẹ́ẹ̀ ní pathologist? Ṣáwọn tó fẹ́ take sample lẹ́yìn abẹ́ bíríìjì lóṣòdì náà ti fẹ́ mú ọ jáde? Ṣé Mile 2 under bridge náà ń gbé? Àpònú làwọn ẹlòmíì ó dẹ̀ sọ̀rọ̀, and you wonder the kind of people that are even talking. Kódà ẹlòmíì abroad ló tún ń gbé, á wá sọ̀rọ̀, wá wá wò wípé kí ló dé àwọn ará abúlé gan òrónú báyìí mọ̀ náà. Wọ́n dẹ̀ ní mo gbogbo ariwo tá dẹ̀ ń pa yìí, bẹ́ẹ̀ ṣe fún wa láti ilẹ̀ náà nìtẹ́ gbé wa. Mohbad ò ní kọ́bọ̀ o, Mohbad ò ló lọ́ o, kò sí nǹkan kan o. Ṣé Mohbad wá ló lọ? Ẹ̀yin ò mọ iye àwọn tálíkà Nàìjíríà tó jẹ́ pé every month náà máa ń ṣe birthday fọ́mọ, àbí ṣé rọ́ ni? Tálíkà ní máa ń ṣe birthday fọ́mọ lóṣooṣù. Mohbad ò ló lọ. Prime Boy ó ní anytime Tinubu tí n bá dọ́dọ̀ ọ̀gá mi báyìí, ọ̀rẹ́ mi máa tẹ owó fún mi ní. Tálíkà ní máa tẹ owó fún yàn. Ebi náà fi bọ́ wa lánàá nìyẹn. Tálíkà ló má burú ẹ̀ sọ́dọ̀ tán jọ ń jẹ nínú ilé tí gbogbo wọn wà ńbẹ̀, tí wọ́n sọ tán, tí gbogbo àwọn spending gbogbo wọn wà lákàtà ẹ̀. Tálíkà ní kò ló lọ. Nígbà tí ó ṣe ní gbogbo àwọn ọ̀rọ̀ tó ń pa ẹ̀, ìgbà tí ìyàwó jáde lánàá tó sọ fún yín pé I had three o carry over because of Mohbad, ó lóun ní carry over torí Mohbad. Ṣé bí yóò sì compare previous result yẹn, bó ṣe pass dáadáa ní primary school, tó pass dáadáa ní secondary school.
Wọ́n lò ní senior girl, wọ́n lò ní senior girl nígbà yẹn.
Pé senior girl ni ẹni tó jẹ́ wípé wọ́n ní alájòtà ní láti kí n tẹ́ mọ̀ sí náà nìyẹn. Alájòtà ni tó wá ní pé èèyàn kan ló fò ní carry over. Ẹ wá wò ó, ṣé tí èèyàn bá ní carry over kì í parí school ni? Kó post ibi tó ti ṣe service lẹ́yìn ìgbà tó parí. Ṣe bẹ́ẹ̀ gbẹ́ ẹ̀ sọ wípé kò ríbì kankan lọ, pé òun fún lówó, àṣé kò lọ fún service.
Ọ̀gá ń télọ̀, wọ́n lọ́wọ́ ọ̀gá ń télọ̀.
Àwọn olódo, àwọn òdóńgbòdo pọ̀n. Tálíkà Mohbad olólọ, àbí wọ́n ṣe sọ fún akọ́ yẹn, tálíkà tí ń ra ilẹ̀ fóyún inú, àbí àtọyún inú kọ́ náà ti ra ilẹ̀ fún fọmọ tán gbé dání? Ṣé bá toyún inú ni?
Anonymous ni wọ́n kọ sórí document, sir. Anonymous.
Tálíkà, tálíkà Nàìjíríà, bọ́n ṣe máa ń ṣe nù, wọ́n máa ń ra ilé lẹ̀ fóyún inú ni. Tálíkà Nàìjíríà nìyẹn. Ẹ rí àwọn ọmọ ẹ̀ á dẹ̀ sọ̀rọ̀, bàbá àwọn àtìyá wọn á dẹ̀ béèrè wípé ṣé wọ́n bẹ́yìn wọ́n ṣe ń ṣe birthday oṣooṣù fún yín náà ní? Àwọn mentor wọn á béèrè pé ṣé bẹ́yìn náà ṣe ń ṣe birthday fọ́mọ lóṣooṣù rèé? Ṣé bẹ́ẹ̀ ṣe ra ilé lẹ̀ ní fóyún inú yín? Torí wọ́n ní mentor oríṣiríṣi, but ẹni tí ò bá ti mọ ohun tí ń ṣe, ẹni tí ò bá ti gbádùn ẹ̀wọ̀n pé gbogbo náà sọ yìí náà á wá máa yiri ẹ̀ wò, á ní ó dẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ wò gbàtán bẹ̀rẹ̀ gbogbo story irọ́ yẹn, àwọn kan sọ pé you cannot say The fact that you don't do it does not mean that others don't do it. Onídèédèrìn òpònú ni tí President Tinubu gan ò gbọdọ̀ sọ pé òun ra lẹ̀, òun ra property ilẹ̀ fòyún inú. Àwọn ọ̀dẹ̀ tó ń purọ́ tanra wọn jẹ ẹ́, àwọn olòṣì èèyàn ọlọ́pọlọ dúdú tó ń tanra wọn jẹ ẹ́. Kò sẹ̀ síbi tán fẹ́ kó gbogbo kínní lọ tí ò bá ṣe ẹ́ bó ṣe tò, tí ò bá ṣàwọn tó ń fọ lágbára lójú. Case is so simple, it's so easy to resolve, but kì í sọ ọmọ yìí là ń bá jà. Inú mo fi ń bẹ gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń interpret one or two small things tó bá ti sọ láàrin ara wa. Nǹkan ló matter. Differences láàrin wa nǹkan ló matter. N tó matter ò ní pé we have a common enemy. Ẹ gbọ́rọ̀ tí bàbá sọ. Wọ́n nígbà táwọn dé kóòtù tí wọ́n gbé application jáde wípé fake center mọ̀nà present, dádájọ́ tí ó fi reply ní wípé ta ló ní kó o lọ check fake center? Ẹ ti rí ẹ̀yin gbogbo Nàìjíríà ń sìn, wọ́n ń ṣe JAMB lọ́wọ́ Nàìjíríà o. Bẹ́ẹ̀ bá ti rí fake center ládùúgbò yín, ẹ má sọ̀rọ̀ o, ẹ kárí ilé ni o. Àwọn adájọ́ ti ní ta ló ní kẹ́ ẹ mọ̀ wá fake center? Bẹ́ẹ̀ bá ti rọ́lọ́pàá ládùúgbò yín, fake police tó ká sọ̀wọ̀ tí ń dàrúrú káàkiri, kò kàn yín o. Adájọ́ ní ta ló rán yín sẹ́ kẹ́ ẹ mọ̀ wá fake police? Bẹ́ẹ̀ bá ti rí gbogbo àwọn kidnapper tó ń dàlúrú tó ń wà nù community, ẹ dákẹ́ ẹnu yín, kò kàn yín o, iṣẹ́ ìjọba ní o. Adájọ́ ti ní ta ló rán yín ṣẹ́ kẹ́ ẹ mọ̀ wá kidnapper? Èmi ò rí ibi tí èèyàn ti déwájú adájọ́ tó tún help adájọ́ pé à ọ̀dà iṣẹ́ tẹ̀ mọ̀ ráwọn ará bí wọn ò mọ̀ ṣe tó bó ti yẹ kán ṣe, àwọn discover nǹkan báyìí. Ó ní that is good, because somebody is not just making a submission. It's not an application that is not backed with no document. There are source documents attached to that application, and that should be taken on its merit, and it's also related to the issue that's on ground. It's a related document. But kí lẹni yẹn rí? Instead of saying, "Why? How come? My welfare officer, this is a disgrace. This is below the standard. This is unethical." Kí lẹ gbọ́? Ta ló ránṣẹ́ kọ́ ọmọ wa fake center kiri? Ṣebí tán béèrè lọ́wọ́ adájọ́ nu. Wọ́n dẹ̀ ní wípé a trust judge. Èmi náà trust judge o. Judiciary ni mi trust. Ṣé ẹ tún lè tú? Ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ̀? Mo trust judge o, ṣùgbọ́n mi trust judiciary. Ẹ̀ tó bá ní làákàyè, ó yẹ kó ti yé. Bàbá, you started again and you have started well. Anywhere, nobody is perfect o. Ẹ jẹ́ máa make mistake tó bá yẹ kẹ́ ẹ make lórí ìrìn, but bẹ́ẹ̀ ṣe start tẹ́ ẹ lọ fún publicity yìí, ẹ má jẹ́ ó mọ bẹ́ẹ̀ o. You can go round, go round, and gbogbo bí tẹ́ ẹ bá ń lọ yẹn, tẹ́ ẹ bá ti ń sọ̀rọ̀ DNA, ẹ máa mú criminal matter mọ́. Mo like bí ẹ ṣe sọ tẹ̀m̀bámì lánàá. Tẹ́ ẹ bá tún dé forensic, ẹ máa pariwo ẹ̀ ni. Ẹgbọ́n tí driver sọ pẹ̀lú tí driver sọ àti táwọn tó wà nù ilé sọ, ṣé kò yẹ kí wọ́n tún wọn kó? Ìkànnù àwọn tó wà nù ilé dẹ̀ ní everything that the driver said is correct. It's a good ground for this case. Ẹ jọ̀ọ́, sẹ́yìn náà gbọ́ wọ ọmọkùnrin kan tó ń pè ní Very Dark Man. Ó mọ̀ wọnú WhatsApp group bí wọ́n ṣe dààmú gbogbo ìlú, tó jẹ́ pé gbogbo ohun tá a wá lọ coroner gan, wọn ò jẹ́ ó ṣẹ́. Tó coroner gan dẹ̀ sọ wípé police should continue with their investigation on the matter, pé inconclusive gangan la bá kúrò ní coroner. Is a good ground for this case to progress. Criminal matter ó wọnú DNA matter, DNA matter ó wọnú criminal matter ni. Baba, that is what I will just encourage you and advise you to continue to do. Let us do more of publicity of this case. Ẹ má jẹ́ kí anybody ò dẹ́rù bà yín. Adájọ́ tó bá mọ̀ pé òun ò lè take case yẹn because àwọn èèyàn, àwọn integrity òun wà at stake, kó withdraw rẹ̀. You can rescue yourself from the case. Let's go to another court. Káwọn náà tún sọ pé because after you have granted an order, an order has been given on a case, somebody now make that order unenforceable. Tẹ́ ẹ bá mọ̀ pé application babanjọ yẹn kò ní merit, you should have bẹ́ẹ̀ ṣe mọ́, bẹ́ẹ̀ ṣe step ẹ̀ down láti ilẹ̀, bẹ́ẹ̀ ṣe step kan down láti ilẹ̀, ẹ̀ ṣe step ẹ̀ down kẹ́ni let us go ahead with the DNA. Ẹ bá ti go ahead with the DNA, Àwa dẹ̀ mọ̀ pé tẹ́ bá ti gbé fake wá, we have a good ground to appeal it. You should have stepped down the application and continue if you truly believe that the abattoir àti ilé alágbo center àti cancer center tán gbé wá, if it is true, tó bá jẹ́ pé application lawyer yẹn kò is not on merit, tí ò ní merit, you should have stepped it down. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ à continue láti máa encourage Alọ́ba. Our lawyers kọ́ máa sùn o, lọ́ọ̀yà wa, ẹ má sùn o. Àwọn tán bá láwọn ní interest láti assist bàbá on criminal matter kan gbójú jáde o. Not the lawyer. The lawyers will not go and approach bàbá o. Tí n bá ní kán gbójú jáde, kán reach out. Tí bàbá bá gbà o, torí lọ́wọ́ yìí èmi ò rò pé bàbá ní ìdí lọ́ọ̀yà. Bàbá ò tí sọ pé àwọn ní ìdí lọ́ọ̀yà o. Sanshitu is on criminal matter and Sanshitu seems to be doing well according to baba. Sanshitu ó ti ń bá wa process fiat. Sanshitu ó ń bá wa handle police matter. Bóyá tí bàbá bá wá jáde, tí wọ́n bá béèrè lọ́wọ́ bàbá nínú gbogbo ibi tí wọ́n ti lọ ń grant interview, how about the criminal case, bóyá bàbá fún wa l'update gbogbo ohun tí Sanshitu ń ṣe secretly and in underground that we don't know. Tí bàbá bá ti wá jáde wípé the criminal matter too will continue, and I think níbi tá a bá dé yìí, bóyá ó ti rẹ lọ́ọ̀yà wa, then others can now come in until baba step up on the criminal matter. Eh? A máa ṣe analysis wa lọ. We will continue to raise the bar and call out the need for the importance of the criminal matter to continue. Then the DNA, so far so good. Baba, you are doing well. Thank you all. Ẹ ṣé gan.
Thank you, General Ishak. And as he was talking, something came to my mind. And seriously, when he was saying about the video, if there was any video, where video kankan wà nígbà tó ń ṣe wedding, whether there is any video at all, when he was saying that, something just scratched my mind and said that Folashade, in one of the interview, said he fought somebody that tried to stop this matter. Ah, God, that she fought someone. Am I correct? That she fought someone that was trying to stop Iya Mohbad from doing the video. Am I correct? Àbí mo lálàá ni?
No, I think that was in respect to the death of Mohbad, not to the respect of the introduction.
No. Yeah. In respect to the pain of Mohbad, ni.
Yes, now, Ayan. I think they said they fought Ayan and his mother or something.
God bless you. Now, hold on, oh, General. Now, in Baba Mohbad's testimony, he said when they got there, Ìyá Mohbad ò wọlé, Baba Mohbad lọ gbẹ̀yìn wọlé. There was no record títí bàbá ṣe kúrò mẹ́yẹn pé ìyá Mohbad wọnú ilé yẹn o.
General, your daddy. We are. I think we have analyzed that aspect.
Now, what day did Ìyá Mohbad did that recording?
We said it now. Pé everything was staged. Iya Mohbad was already in that house prior to visit of Baba Mohbad to Mohbad's house. Iya Mohbad already saw everything. Iya Mohbad was in the picture. So when Iya Tunde and Iya Mohbad went back to call Baba Mohbad, they have been together in Mohbad house. They have witnessed the whole thing. The catalog, the stage was set. And they now had to look as if Iya Tunde lọ pé Iya Mohbad ní Kòròdú to now go and call Baba Mohbad. Meanwhile, both of them have been in that house. Wọ́n ti pa, wọ́n ti kún. That was why Iya Mohbad tí ò fi wọlé mọ́ nígbà tí Baba Mohbad wà ńbẹ̀, because she had already seen the dead body of Mohbad and she had been given a what? An offer. Wọ́n ti promise ẹ̀ ní heaven and earth. Òun ni ò ṣe wọlé padà mọ́ ló ṣe ra dúró síta jẹ́jẹ́. She has been there. That's it. She has been there. And that will be on Monday. As well as Monday, Iya Mohbad was in that house.
Now, with the way, because when you get to social media, before any incident happen, you see videos.
Gan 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 gan.
Before any incident happen, you see videos.
In fact, wọ́n ṣe fídíò débi pé wọ́n ṣọ́ àwọn wèrè méjì tó ń bára wọn sùn létí ọ̀nà. Yeah, but it's shocking that nobody saw that video of that guy in the house. Ta ló coordinate video àwọn phones tó wà nílé yẹn?
And that's the joker. Thank you, General Ishak. You made a statement. You said when they wanted to destroy Baba Ijesha's life, they refer to what? CCTV. In fact, that was a very valid point. But now, when it now comes to the turn of Mohbad case, CCTV becomes an abomination. And that actually magnify the interest of those that are on this case. That is, what is useful for one is not useful for the other. And when it comes to investigation tools concerning a case like Mohbad, we all know the importance of digital forensic. We all know the importance. The objectivity of those investigation tools cannot be what? Cannot be overemphasized. They know it's not subjected to human feelings. It's not subjected to bias. It's not subjected to taking sides. But because they know what they are avoiding, they know what they are protecting, the same power tí ó jẹ́ kí CCTV kó lójútùú lórí case Mohbad, òun náà ni ò jẹ́ kí phone forensic kó lójútùú. And there's no case in the world like that of Mohbad tó yẹ pé those two things are not very important to unraveling what actually happened in that circumstance, except in the case of Mohbad. And they have decided to do away with those two things because wọ́n pé that will spell out their doom, and they don't want to be doomed. And that is the case. That's why you cannot see any video. And that plan of no video, no video, ó ti start láti jọ́ tí Mohbad ti kú. Tẹ́bà rán tẹ́bà gbàgbé, wọ́n ní àtẹnu géètì wọ́n ti ń gba fóònù lọ́wọ́ wọn sílẹ̀. Do you know up to today, nobody has debunked that saying? That is to say, wọn allow anybody kó mú fóònù wọnú ilé Mohbad. Nítorí wọ́n ẹ̀rù bá wọn pé tó ń bá lọ ṣe fídíò tó ń bá jù síta pé gedegbe máa dẹkùn, kíní kan máa bẹ̀ wò. So they are afraid of video evidences. Wọ́n mọ̀ video evidence cannot be edited. Wọ́n mọ̀ pé at least ó máa gbé nǹkan kan jáde, and they don't want it. Òun náà ní CCTV ló fi di pé CCTV was installed, CCTV was not installed, CCTV was faulty, CCTV was not functioning, CCTV was not in the house, CCTV was outside, CCTV was on the road, CCTV ó kọrí síta, ó kọrí sínú ilé. Up to today, àtẹlẹ tó kọrí síta, àtẹlẹ tó kọrí sínú ilé, àtẹlẹ tó function, àtẹlẹ tó function, àárí anything, because wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń sá fún. They know what they are running from. It's so pathetic, but that's the truth. They did intentionally make sure pé nobody was able to do any video in that house. And in fact, maybe they would have collected the phone from Folashade and Iya Mohbad too. Bóyá wọ́n kàn fi ọ̀wọ̀ wọ̀ wọ́n níjọ́ yẹn ni pé ah, àwọn bàbá àwọn ìyá kìíní kan làwọn eléyìí, òun náà fi wà láwọn láti mú fóònù wọlé. They would have collected it at the entrance as well. And that's why they fought Iya Mohbad seriously. But no, he will not allow you to make any video because there were still incriminating evidences in that house at that particular time. They have not taken care of those evidences in that at that particular time. It was still overwhelming. The CCTV wires are still there. Everything was still there. So they would know pé tí wọ́n bá allow anybody láti ṣe fídíò bẹ́ẹ̀ yẹn, ó máa di gòǹbè mọ́ wọn lọ́wọ́. Òun náà ṣe dàságídí wípé no, we will not do anything, we will not do anything, we will not do anything. So they knew exactly what they were protecting. They are only running away from their shadow.
Then, thank you, my general. Honorable York Daddy, If you are a police officer investigating a case and you find out that the deputy governor of a state visited somebody who was in the house at the time that the deceased passed away and was offered a gift, will you still consider, will you not tread with caution in treating that person as a suspect?
Sir. Absolutely. 100%. As it's Nigerian context.
God bless you, especially in a place called Nigeria. That is it, especially in Nigeria.
And look at it this way. The deputy governor is a professional, very experienced, very cultural, very religious. Ṣé deputy governor jọ ẹni tó máa wo irú case bẹ́ẹ̀ yẹn tí ò ní wò wípé ta ni bàbá ọmọ yìí tó wà láyé? How come no political figure from the lowest rank, talk about councillor, went to visit Aloba? If not that a message was passed in a circle, everybody ń wò pé, "Má jẹ́ n súnmọ́ bẹ́ẹ̀." Tell me one political figure today to align with Aloba. Is that possible in Nigeria, that all politicians in Nigeria will feel same way on a particular matter? Is it? Does it make sense? All in that Lagos State, bá a ṣe ń pariwo tó lẹ́ni tí wọ́n ní wọ́n fẹ́ book appointment pẹ̀lú ọba Àkòròdú pé kó mediate in the matter. Tán bá tún wo another angle yẹn, kí ló bring issue pé ọba náà fẹ́ lọ bá in this kind of matter? Kí ló bring issue yẹn? So when people say we don't know, they had time to plan everything that we are seeing. Gbogbo nǹkan gbé jáde ní time tó ń gbé jáde yẹn, wọ́n ní enough time to plan it. They had time to consult lawyers, lawyers of different levels, bloggers. Wọ́n ní strength to go under the freeze. They had that friend lawyer. They had time to beg Ìyá Mohbad. Wọ́n di lẹ́sẹ̀ mú ni. Èmi ò rí ibi tọ́mọ èèyàn ti kú tán wá ń bẹ̀ bẹ̀ fún kí ni? Kí ló wà nílẹ̀? Kí lẹ́ ń bẹ̀ fún? Ṣé ń bẹ̀ fún pé kó má bara jẹ́, kó má tu rẹ̀ sí òwò ni? Ẹ wá ń bẹ̀ pé kó jọ kó support baby mama lórí kíni? Kí ṣé as at that time wọ́n ti rí ẹ̀ṣẹ̀ baby mama ni? Ṣé wọ́n ti rẹ́jẹ̀ lọ́wọ́ baby mama ní tẹ́ fi ń bẹ̀? Kí ni threat? What was the threat on ground? What was the issue on ground tó warrant pé kẹ́ ẹ máa bẹ̀ ẹ́ as at that time? Ẹ wo ẹ̀gbọ́n sábúrò tán ní kábúrò wá witness in court, tán wá ló dákú, tán wá ní òmọ tó fẹ́ ṣe, wọ́n postpone testimony àdúrà. Why? Lórí ẹ̀rọ ẹ̀gbẹ́ ẹ̀ tó yẹ kọ́rọ̀ dá lẹ́nu ẹ̀, if not by pé ẹ̀rù ń bà á, ọkàn ẹ̀gbọ́n ẹni tó yẹ kó sọ̀rọ̀ pẹ̀lú ìró, pẹ̀lú ìkanra, kò lè flow. Báwo lè fẹ́ flow? Ó ń wò pé tí n bá miss step mi, tí n bá ṣe mistake, ah, tẹ́gbọ́n mi bá tiẹ̀ yọjú sí mi bí tí mo ti ń sọ̀rọ̀ ńkọ́? Kí ló dé tí ìyá ẹ̀ sáré tẹ̀lé tí o mọ̀ sọ pé àdúrà máa sọ̀rọ̀ lọ, àdúrà, speak, justice, we are in court here, àdúrà, speak your mind. Èmi ò rí ibi tí ọmọ tí ń kú mọ́bì lọ́wọ́ tí wọ́n wá ń sọ wípé wọ́n fẹ́ bẹ, wọ́n wá ń bẹ àbúrò ẹ̀gbọ́n rẹ̀, wọ́n wá ń bẹ àbúrò rẹ̀, wọ́n wá adjourn case nítorí ọ̀rọ̀ tiẹ̀, wọ́n adjourn case nítorí àbúrò tó fẹ́ sọ̀rọ̀ nípa ikú ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀dẹ̀ ní ejò lọ́wọ́ nú.
Lẹ́yìn ìgbà tó ti lọ fẹ́ sí.
Ṣáàkúrì Ẹ.
General Ishaq, ẹ má gbàgbé pé ìgbà tó dé level kan, ìyá Mohbad sọ pé àdúrà má sọ̀rọ̀ o, àdúrà má sọ̀rọ̀ o, àdúrà má sọ̀rọ̀ kankan o, ẹ má gbàgbé o.
Ẹ wá wo bó sọ ìyá yẹn ń ta ìyá Mohbad, ẹ wá wo secret recording ẹ̀ tó jáde, gbogbo àṣírí ọ̀rọ̀ tá à ń sọ yìí wà ń ta
Ó wà ń bẹ́ẹ̀. Ó wà ń bẹ́ẹ̀.
Kí ló rújú nígbà tí yẹn sọ pé òun ò fẹ́ kán pa òun lọ́mọ? Àwọn wo ni ń pààyàn tán fẹ́ tó ò fẹ́ kán tó pa òun lọ́mọ? Àwọn wo ni ò fẹ́ kán pa òun lọ́mọ? Tọ́lọ́mọ ó dàgbà lọ́wọ́ wọn, ṣùgbọ́n irú tí wọ́n ṣe fọ́mọ náà làwọn náà máa gbà. Kí náà ṣe fọ́mọ ẹ̀ tó fẹ́ kán gbà, tó jẹ́ pé ní irú ìyàwó tí ọmọ tiwọn náà máa fẹ́, irú bó ṣe rí yẹn náà ló máa rí. Ṣáàdúrà nìyẹn àbí pé ṣẹ́nu ẹ̀ ń dùn ní gbogbo ìgbà tó ń sọ̀rọ̀? Secretly ló ń sọ mind ẹ̀. Ìyẹn yàtọ̀ sí ilé ìtàn ní kó wá sọ ń ta.
Ìyẹn yàtọ̀ sí eléyìí tí wọ́n dọwọ́ bò lójú, tí wàá ń wo kámẹ́rà, tí ń gbé, "Ẹ bá ń wá Naira Marley o, ẹ bá ń wá Naira Marley o." Èmi àti oníjọ́ kan, bàbá rẹ̀ kàn pè mí náà ni, ó kàn pè mí ní láago 4 òru. Mo bá láwọn ọmọ, mo kó wọn síbì kan, mo bá gbabẹ̀ lọ. Nígbà tí mo débẹ̀, wọ́n tó ti ń lé ọmọ mi o, wọ́n ń lé ọmọ mi o. Mo wá dé Lẹ́kí. Nígbà tí mo wá dé Lẹ́kí, mo wá lọ bá bàbá ẹ̀, mo rí tó jókòó. Mo lọ jókòó síbí, ó jókòó síbí tí ọmọ mi wà lọ hospital. Ẹ wá gbé mi lọ hospital, ẹ wá gbé mi lọ hospital. Ah ah, Mohbad tí èè lọ hospital náà ló wà lọ́spítù, ìyá ẹ̀ dẹ̀ lọ bá lọ́spítù. Àánú wọn ń jábọ́, ọ̀rọ̀ wà, evidence kúnlẹ̀. Ah, àwa ńlá ń disturb ara wa, kí là ń wá kiri? Àwa ń wò pé alábàáṣe dáńbí kò ṣe dáńbí. Kókó ọ̀rọ̀ is at the center of kí ló pa Mohbad. Kókó ọ̀rọ̀ at the center of ta ló pa Mohbad. And ẹni tó bá dúró tán, 15 suspects in the house, àbí bẹ́ẹ̀ ṣe pé wọ́n nìyẹn gbà yẹn, ẹ ní about 15 suspects in the house, ẹ tún da bàbá Mohbad pọ̀ mọ́ wọn. Ó ṣe wá jẹ́ pé voice Alọ́ba nìkan là ń gbọ́ lẹ́nìí lórí justice for Mohbad? Where are the rest? How come tó jẹ́ pé voice ẹ̀ pẹ̀lú bó ṣe good tó, bálọ́ba ṣe bad tó, is not perfect o, èkìní kan o ìṣe, ó sì jẹ́ pé voice tiẹ̀ nìkan ló kù tá à ń gbọ́ lẹ́nìí nínú gbogbo àwọn parties on this matter, nínú gbogbo àwọn suspects on this matter, nínú gbogbo àwọn tó rọ̀ mọ́ ọ̀rọ̀ yìí? Ó sì jẹ́ pé voice tiẹ̀ nìkan là ń gbọ́ to as is demanding for justice. Bá a ṣe láàrin forensic kò kàn yàwó àbí partner ni àbí girlfriend ni, kò kàn. Bá a ṣe ní for autopsy inconclusive, kò kàn any of the suspects in the house. None of them kick against it. They are all okay with it. Àwọn tó ń fẹ́ fi foundation gbowó, Naira Marley, our foundation is going to write you where all the royalty of Mohbad you are going to pay into account. Nígbà tó dórí ọ̀rọ̀ autopsy inconclusive, wọn ò sọ pé our foundation is going to do another autopsy. Kí ló dé tí foundation tí wọn èsì autopsy? Kí ló dé tí foundation tí wọn kèérí kèérí ẹ̀rí? Ṣé bí reason tó fi ní it's my foundation that wrote to the authority pé kán exhume Mohbad, wọ́n dẹ̀ exhume ẹ̀. Ìgbà foundation yín ní lẹ́tà tí wọ́n fi ń exhume, foundation yín ò ṣe ní lẹ́tà autopsy tí ó fi ṣe private autopsy?
Wọ́n wà ní holiday ní sà. General Shark, wọ́n lọ sí holiday gbà yẹn.
Wọ́n náà fẹ́ ṣe DNA ńsìn. Foundation ti yín èṣe lówó DNA. Foundation ti yín kàn mọ́ sọ pé kí Naira Marley kó kó gbogbo owó wá ni. Ẹ̀yin máa gba royalty ni. Ẹ̀yin ò lówó téèyàn fi máa téèyàn máa ná kí case ó fi settle, kí case oṣù lójútùú. My foundation will write you. My foundation wrote for exhumation, but the foundation is silent on inconclusive autopsy. The foundation is silent on the DNA. It's a shame. Ẹ wá láwọn, ẹ wá ní ọ̀rọ̀ clear, ọ̀rọ̀ clear. Àfẹn tó bá kúrí nìkan ló kù. What is there to be dragging? Wọ́n béèrè lọ́wọ́ èèyàn kóòtù kó ti ṣe private DNA, kò hide ẹ̀. Reason tí ò fi lè hide ni pé njọ́ tó bá deny pé òun ò ṣe private DNA, òun wò pé kí òun bọ̀bọ̀ Very Dark Man yẹn wọ́n jáde ta pé "I catch you there." Ó gbé mi, ó mọ̀ pé àwọn ṣe private DNA. Ẹni tó wá ṣe private DNA, tó ti lọ so, tó ti lọ wẹjú, tó ti rí iná, tó ti rí gbogbo ẹ̀ tán, kí lẹ̀rù wá ń bà á lórí wípé wọ́n ní wọ́n ìjọba fẹ́ ṣe DNA pé kán gba specimen lára ọmọ? Ẹ̀rù ò bá bàbá Mohbad pé wọ́n fẹ́ gba nǹkan lára Mohbad o. Bàbá Mohbad ò ní bí wọ́n bá ti gba specimen ti Mohbad, gba nǹkan lára Mohbad, wọn ò ní jẹ́ kó ku rẹ̀ ó já o. Mohbad ní subject matter ń bí o. Ọmọ kókó tí wọ́n wàá gba specimen tiẹ̀ tí wọ́n fi match bàbá ẹ̀ kó lè máa kó tẹ́bẹ́ fi kó wá jọrọ̀ ni. Ọmọ fẹ́ jọrọ̀, ẹ̀ dẹ̀ fẹ́ kó fi specimen lẹ̀ fún bàbá lọ́mọ tó fẹ́ jọrọ̀. Ẹ wá ní tẹ́ ẹ bá gbé fún bàbá, níbo lọ̀rọ̀ ká gbé fún bàbá tiẹ̀ ti jáde wá? Tí ò bá ṣe pálá burú ní irọ́ yín pọ̀. Alọ́ba ò ní ẹ máa gbé bọ̀ ń Kòròdú. Alọ́ba ní ẹ máa bọ̀ ní facility center ẹ àbí hospital àbí ibi tẹ́ ẹ bá mọ̀ kẹ́ ti fẹ́ gbà á, kólúkálùkù ọgbà tiẹ̀. Ìyẹn tó ṣe di wàhálà. Hospital Lagos State ò safe ni? Hospital Lagos State àbí center tí wọ́n ti gbà lẹ́kọ̀ọ́, ṣé ò safe ni? Ṣé kóòtù Lagos State ò safe ni?
Ṣé ẹgbọ́n, ṣé àdá àtọ̀bẹ wọn ò fi gba sample ni? Ṣé àdá àtọ̀bẹ náà fẹ́ fi gba sample ni? Ẹ máa pause and ponder o. Thank you, my brother. Ẹ ṣé gan.
Brilliant submission. Thank you, General Ishak. And one question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ Mr. Ishak, mo fẹ́ àti General Vengeance. I just want response because in this matter, we have to be very strategic. Huh? Because I remember that time that we wanted to sue these people. We added some people, including the WhatsApp group, because we knew that. In fact, some people were saying that we added VDM and want to love you of VDM. See, it was intentional. But now everybody is saying that VDM tí ò sọ̀rọ̀ mọ́, kìí ṣe kíní kan kíní kan. But my question is, if there is anything that come up legally as suing anybody in the house, tí wọ́n bá include àwọn WhatsApp group yẹn àti VDM, ṣé wọ́n ní wá sọ tẹnu wọn court ni?
That's the reason why VDM had to suspend all his presentation, public presentations at that time. You know why? Gbogbo ohun tó ń jù síta yẹn, tí ò bá stop ẹ̀, it will be an opportunity for the defendant to have a very strong defense or to prepare well when it becomes a legal matter. Kò ṣé ní gbogbo tó ń kó síta yẹn, tó bá continue láti máa kó síta lọ bẹ́ẹ̀, wọ́n máa reduce everything to entertainment and they will go and line up their defence that it will be difficult for any of us nígbà tí wọ́n bá déwájú court, tí wọ́n bá déwájú ìjọba o, láti sọ wípé, ah, in fact, a máa tún blame VDM pé nígbà tó mọ̀ páwọn eléyìí wà ní òṣègbè pamọ́. Àwọn gan ò lè sọ̀rọ̀ lórí episode tí VDM ti stop náà. Wọ́n gbọ́ wọ́n kódà evidence episode tó sọ dé yẹn, wọ́n lè sọ̀rọ̀ níbẹ̀, talk less of moving forward. That's why they cannot justify, they cannot prove, even to debunk anything that he has said. But what VDM needs is something to start to kickstart the criminal matter. If you kickstart a criminal matter on a good ground, forget it, evidence á jáde. Ta ló sọ fún wa pé gbogbo DNA tán fi rò pé àwọn fẹ́ rọ́jù bàbá Mohbad kó máa wò wọ́n ràn? Ó ń wò wọ́n. Ó ti sọ fún wọn tẹ́lẹ̀ pé, "Come and tell me how you will prove it." Ó dẹ̀ máa ti mọ nǹkan kan tó ti ní lọ́wọ́, àwọn nǹkan kan tó ti mọ̀. VDM is not somebody that mo gbọ́ pé Naira Marley is true. Ó lè máa wòran. VDM can just wake up one day tó yẹ pé even gbogbo àwọn tó ti promise wípé, well, I'm not going to talk about the matter. You just hear, "Though I promise I will not talk about the matter, but my conscience told me this." Ó ti jáde nìyẹn o. But I think he wants more of a legal battle on that matter, not for public consumption for now. Angle tí mo wò nìyẹn. Kò dẹ̀ sí bí wọ́n ṣe ní pé gbogbo àwọn suspect tó wà nílé yẹn by the time that matter starts. Kò sí kankan nu wọn tó máa escape. Let it start, you see what I'm talking about. Àwọn gan mọ̀. Oh, thank you, my brother.
Thank you very much, General Ishak. General Vengeance.
General Ishak, thank you so much. God bless you. You're absolutely right with what you have said. The truth is, VDM understands this game. And just like you said, I believe he did not want to put all his eggs in one basket of social media. Actually, I believe now that he has released what he wanted the social media to understand. And those things he has released might just be enough for social media consumption. And he really wants strong legal backing. He wants them to prepare a table of legal battle before him, and then he will now bring forth what he has to fight against them. So you are right, just like you have said. And then if VDM is not confident or he does not have confidence in the kind of legal team that is with Emperor Joseph Aloba, At that time, even at that time, we never knew that we have entered one chance with SAN Shittu. At that time, it was not too obvious. Yes, don't smile, General York Daddy. The truth will not, the truth must be told. At that time, it wasn't too obvious to the world pé one chance láwọ̀. Could you imagine if VDM had now presented everything he had with him to SAN Shittu? Don't you think they would have watered it down? Of course, they would have messed it up. So thank God that VDM even used his discretion to refuse to give anything to SAN Shittu, because I believe any evidence is given to SAN Shittu is no longer relevant. He must have watered it down, he must have destroyed it. So I want to believe truly that he's waiting for the right time, being approached by the right people, people he trusts, people he share the same vision with, that is ready to fight the criminal aspect of Mohbad. And that is when he will lace his boots and he will come to the war front to fight for justice for Mohbad. So I actually agree with you, General. God bless you.
Thank you.
You too, my brother.
Thank you for that. And also, please, to the people that are watching and listening to us, Ẹ jẹ́ ká fi ṣe ní tá a bá fa gbùrù kí gbùrù fa igbó. Be intentional when it comes to this matter, be intentional and be strategic. Ó ní nǹkan, ó ní line tó máa kọ tí VDM á ti wọlé. I'm not going to say more than that. Ó ní line tó máa kọ, ó ní step tó máa take tí VDM á ti ṣe kíni tá ti bọ́kù ṣú ẹ̀ tá wọlé.
Honourable York Daddy, ṣèbọn kọ lẹ́tà sí NSA office, ṣèbọn ló hack fóònù àwọn ni, ṣé wọ́n ti gbé, ṣèbọn ní ayé bọ̀bọ̀ yìí ti bàjẹ́, kò mọ̀ pé gbogbo ohun tó ń sọ yẹn, that is hacking, that is, you don't even know there is privacy law in Nigeria. Ṣé wọ́n ti wá, ṣé wọ́n ti gbé lọ kóòtù? Ẹni tó yẹ kó ń dúró dè wọ́n wọ́n bá tó bẹ́ẹ̀.
Ẹ wá ẹni mi General Ishaq.
Káì.
Ẹrin mi jẹ́gi. Ṣé ẹni send súyà sí mi báyìí pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yìí?
Túyà àti Màtẹ́.
Ah, ah. Ẹ rò pé àwọn people yẹn ò mọ̀ ni.
Yes now.
Wọ́n ń wò pé màálù olójú kan rèé, eléyìí burú. Wọ́n wá ń yà fún, wọ́n ń yà fún. Wọ́n láwọn kọ lẹ́tà NSA office, kinní kan office, ẹ kinní kan, this is hacking our privacy. Ṣé ẹ gbọ́ anything lẹ́yìn ìgbà yẹn mọ́? Nothing. Because wọ́n yẹ wá yẹn, àwọn ń sá fún legal battle. Àwa tó yẹ ká rush at it, ká gbá wọn ń gbò, ká fún wọn ní gbò sí kọ́nà, ká sọ́ di ìjàgboro.
God bless you. God bless you.
You see, let me tell you one thing.
Ẹ̀ṣẹ̀ get point gangan, point gangan tí mo fẹ́ direct ẹ̀ṣẹ̀ ń get yẹn. Àwa, ah God, ó yá, ẹ máa sọ̀rọ̀ yìí sà.
Any legal battle with àwọn tó mọ̀ kan tó tán, and that is why ọ̀rọ̀ critical thinker that want to use the radical lawyer ó láti di dagboru, because wọ́n mọ̀ wípé, ah, táwọn eléyìí bá bọ́ ta, we may not be able to control anything again o. Tẹ́lẹ̀ bá ti bọ́ síta, I'm telling you, see.
Ẹ pàtẹ́wọ́, point yẹn nìyẹn.
If once there is a critical approach, once there is a radical approach to this matter, tó ń gbọ́ wípé yes, we are at high court today over the matter of Mohbad, tó that's the end of the game.
Point yẹn nìyẹn.
Gbogbo àwọn ẹ̀ma yẹn lẹ́ máa mọ̀ pé àwọn kan ní nǹkan kan secretly. Nàìjíríà burú. Inú WhatsApp ẹlòmíì ẹ̀ béèrè fún nǹkan mi àjáde, and n tó kù lọ́wọ́ VDM, bẹ́ẹ̀ ṣe máa ní kó má wàá lò ó, a máa wò ó. Bẹ́ẹ̀ ṣe máa ní kó má wàá wò ó, a máa lò ó. Tí VDM tẹ́yìn bá wá gbé wọn lọ court, táwọn ò gbé VDM lọ court, tẹ́yìn bá fi lọ fi iná ságbádá VDM, kí ni VDM máa ṣe? Ó máa bọ́ agbádá yẹn jùlẹ̀ ni pé I no go let this fire consume me. Ẹ̀yin ẹ join VDM in any suit on this matter, bóyá kò ní da gbogbo tó wà lọ́wọ́ ẹ̀ lẹ̀. Ẹ try ẹ̀. Ah, ẹ try ẹ̀.
They never born them well. They never born their papa well.
Kí lọ́ọ̀yà wọn wá dúró wájú VDM, kó wá ní pé òun fẹ́ tákù ẹ̀ ní tí wọ́n béèrè fún wa rí.
intentional and being strategic. Please.
Promise us court. Ẹ má worry, à ń lọ high court. Where we go to the high court, we resolve the matter. When we get to the high court, all matter will be resolved. Ah, dẹ̀ tí ì dá high court. Bóyá tó máa fi di 2037, bóyá a máa débẹ̀. Ẹ já máa wòran.
Generation Ẹ jọ, ẹ má gbàgbé pé Fatai ni mo ti wá kiri láti jẹ́ báyìí o. Fatai tí wọ́n ní pé wọ́n promise wa, we apply for Fatai, we apply for Fatai, we will be there, we will technically knock out the case, we have everything, we will meet over there. We have not seen Fatai anywhere. In fact, àti Fatai àti Sukura, gbogbo wọn ló di sọnù báyìí.
Tí Fálànà ó fi gba Fatai. Ah, ah. Ẹ̀yin ò tiẹ̀ gba Fàlílátù. Ẹ tiẹ̀ ẹ ti àwọn kan bí akọ ẹ tí bó tiẹ̀ já bo péré ni ẹ̀yin náà ò tiẹ̀ bá bo ẹ tiẹ̀ wà bí kankan. Àwọn kan bá fa Fatai, ẹ̀yin náà tiẹ̀ gba Fàlílátù. Ah, ah. Torí Ọlọ́run. Ah, ẹ máa bẹ́tò lọ o.
Ó terrible, general, ó terrible.
Nǹkan mo fi sọ pé matter yìí, ó deep. I remember after the inquest, our point then as a group was that kan review judgment, the recommendation wọn ní coroner yẹn. Like we want. And anyway, then let me go to what was said.
Truth is, General York Daddy, let me tell you the truth. You see, as it stands today, we have a wrong representative as a lawyer concerning the criminal aspect of Mohbad case. That is 100% affirmative. Anybody can argue with his keyboard.
How sure are you? Baba has not said that. How sure are
I mean, I am saying it. Baba has even
Are you saying it on behalf of Baba? Baba has not said that.
Let me tell you why. Even Baba has expressed it indirectly. Baba said the criminal case is nowhere to be found. Have you seen the video?
No, I've not seen it.
Ah, I think I put it on my page. You can visit my page. He said he's looking for the criminal aspect of Mohbad case. He has been to Abuja. He has been to Lagos. He's nowhere to be found. He has expressed his dissatisfaction. So please,
Are you sure?
Please go to my page. You will see it there. Thank you. Baba has said it.
This, for me, probably I'm just hearing that because the last time I checked, that Baba talked about the criminal matter. His lawyer, Sanshitu, is the one in charge of the criminal matter. So, why Ogungbe is in charge of DNA and other matters. So for me, I feel that if there is any question about the criminal that Baba wants to know, he should have called his lawyer and he will give him updates as to where the case is as is presently. So nǹkan mo sọ pé mo wà very skeptical ní nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan nìyẹn nípa pé bàbá sọ pé wọn ò mọ ibi tí criminal matter yẹn wà. You understand? I'm not saying you, I'm just saying for me, the lawyer will know more better. The lawyer knows more better. So is the lawyer not answering? Is he not talking? I think that's for me. That should be the thing. Not me. Mi ò mi sọ pé mo doubt nǹkan tẹ́ sọ o. But èmi kàn wò in that aspect, in that aspect of the matter ni mo kàn wò ni pé okay, vis-a-vis bó bá ṣe jẹ́, Sanshitu should be the one. And at the point in time, he was always responding, but it is what it is. Justice for Mohbad is very deep, very deep, very, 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 very deep. Thank you for following me. Please, if you know you're not following Honorable York Daddy, please follow my account. Please, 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 I beg of you, help me and follow this account now. Ẹ jọ̀ọ́, mi ò tí wọ 1K látijọ́ sí. Ẹ bá ń tẹ̀lé. Ẹ má wo tẹ̀sẹ̀ mi. Ẹ bá ń follow. Ẹ Follow me, I follow you. Follow me, I follow you. Follow me, I follow you. So that is that about that. It is very deep. Oh. This matter is very deep, and it is very deep. That's why at times something will now come up tomorrow. Now we begin to talk otherwise, but the matter is deep. The matter is deep. We've said it the way it should be done, the way it should be said. We've said it, we've analyzed it. There's no gainsaying about it. It is what it is. It should be clear. There should be directives. Lagos State should do the needful as regards this matter. We should not. It should not be a thing like this. Somebody cried in the house. Doctor's report showed that he was brought in dead. The partner, the baby mama, confirmed that he died in the house. So we don't know. We should not be here today. Not at all. We should not. We shouldn't be here. We should have passed this stage. As a matter of fact, DNA is not a death sentence. They wants to do a DNA. Do the DNA. If you want to use the result to claim the property, you can use it. Nobody is stopping you. But Baba just said he wants to be sure if that pikin is his grandchild. He just want to be sure. And there's nothing bad there. Àwọn Gen Z, àwọn Gen Z, àwọn Gen Z, kí ló dé? Ṣé àwọn Gen Z máa ń bẹ̀rù DNA ni? Eh? DNA is not a death sentence. It's something that should be proudly done. Eh? You're not saying Baba should go and beg in 10 station. In fact, that place should be cut. Ó yẹ kó cut ibẹ̀ yẹn. Ìgbà tí bàbá wà ní Channels yẹn. Tí bàbá yẹn sọ pé can the family resolve? Bàbá ní kan ó yẹ kí bàbá sọ pé wait a minute o. Kí bàbá kàn play ibẹ̀ yẹn fún. Kó gbọ́ nǹkan tó ẹni tó fẹ́ settle pẹ̀lú family tó kó gbọ́ condition tó after the court have given order that instructed her to bring the child. You're now saying Baba will go and beg before she can accept. Oh, God. But we believe our lawyer. We look into that. We see we there's a time we'll get to that kí náà ti pé ẹni tó gbẹ́rù lórí ọwọ́ tí máa máa ró kò yé yín. But we are patient. We are following holistically. We keep supporting this man. The fact is that he lost his child. And the fact is that he was not in the house. He was called upon. You understand? And Folashade in her record said that Ìyá Mohbad ló ó ló bẹ̀ sí ń fọ ẹṣẹ́ aṣọ ẹ̀jẹ̀, ó ló sọ pé ẹ̀jẹ̀ yẹn pọ̀. Folashade ò tí kú náà. The same Folashade was fighting Ayan that ṣé kìí ṣe ìyá ẹ̀ ní, ṣebí ìyá Mohbad ni, ẹ jẹ́ kó ṣe fídíò náà. And up to date, Ìyá Mohbad did a video. Ìyá Mohbad has not posted that video over 3 years. That's why I say this matter is deep. The first coroner inquest, when it was turn of Adura to talk, we saw the drama that happened in the coroner. Ìyá took Adura outside, took him outside. Wọ́n àmọ́ ọ̀gá tó ń sọ kíní kan kíní kan, ìyẹn tún gba ṣẹ́pẹ̀, ó tún da ṣẹ́pẹ̀ jẹ. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ẹ̀, ìgbà tó máa padà lọ sínú dock ní Àdúrà ò lè sọ̀rọ̀ mọ́. Àdúrà ò lè sọ̀rọ̀ mọ́. Meanwhile, the man, yeah, what's this called? What's this guy is called? Spending the actor. Before that coroner, we've heard from them Yeye Kudi and Co. Them Bossman, ha! Tẹ bá gbọ́ nǹkan tí ọmọ yẹn sọ. Hey! Tẹ bá rí nǹkan tí ó sọ. Tẹ bá rí nǹkan tí ó sọ. Kò sí nǹkan tá a gbọ́ tó ń gbà yẹn. Hey! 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 Tẹ bá.